Ẹ ṣé olóore, ẹ ṣé olóore, ẹ ò gbà Sátánì láàyè láti bá ayé wa jẹ́.
Thank you, Lord.
Kí la máa fi san oore rẹ̀, bàbá? Kí la máa fi san oore rẹ̀,
ọmọ?
Kí la máa fi san oore rẹ̀ ní mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. This is our confession this night.
Yes.
All we have to say is to say thank you, Jesus. A dúpẹ́, a yìn yín lógo, a dúpẹ́, a gbé yín ga. Ẹ̀yin lọ́ba tó tó yìn, ẹ̀yin lọ́ba tó tó sìn, ẹ̀yin lọ́ba tó tó gbéga, ẹ̀yin lọ́ba tó tó gbójú, ẹ̀yin lọ́ba tó tó fẹ̀yìntì. A dúpẹ́, a yìn yín lógo nítorí ẹ tún mú wa lọ ní ọ̀sẹ̀ tó kọjá. Ó tún wù nínú àánú yín, ẹ tún kà wá yẹ mọ́ alààyè ní ọjọ́ ti tòní. Ògo àti ọlá ni fún orúkọ yín lórí ayé wa, lórí ìdílé wa lápapọ̀, lórí ìjọ Ọlọ́run gbogbo àṣẹ àná.
Hallelujah.
Ẹ ṣé o. Father Lord, we say thank you, Jesus. We appreciate you.
Thank you, Lord.
We honour your name. Nítorí a dúpẹ́ fún mọ́mì wa tí ẹ̀ ń lò lórí ètò yìí. A dúpẹ́ nítorí ẹ̀ ń pa wọ́n mọ́ kúrò nínú ewu tó ń fojú rí àti èyí tó ń fojú rí.
Ṣé o Jésù.
Ògo àti ọlá ni fún orúkọ yín. Àwa fi Bible study ti ìrọ̀lẹ́ yìí, a fi lé yín lọ́wọ́.
Hallelujah.
Olúwa Ọlọ́run àánú, ó yẹ wá, ẹ wá láàárín wa kọjá. Olúwa sáàrin wa, Ọlọ́run ògo, àjò méje lọ, àjò mẹ́ta lọ.
Àmín o Jésù. Ògo àjò mẹ́ta
Anywhere two or more people are gathered in your name, you be in their midst.
Yes, Lord.
A ti gbàgbọ́ pé ẹ ti wà pẹ̀lú wa ní àṣálẹ́ yìí. Olúwa Ọlọ́run àánú, bí a ṣe ń kọ́ ẹ̀kọ́ yín ní ọjọ́ ti tòní. Holy Spirit, come and teach us yourself, Lord, in the name of Jesus.
Amen.
Olúwa Ọlọ́run àánú, we not only be hearer of your word, but doer of your words in the name of Jesus. Lord, this is your word that we are learning today.
Amen.
Oh Lord, will not stand against us on the day of judgment in the name of Jesus. But the blessings attached to it, oh Lord, none of us will miss it in the name of Jesus.
Amen.
We all will be a partaker of that blessings in the name of Jesus.
Amen.
We are starting now in the name of the Father and of the Son and of the Holy Spirit.
Amen. Amen.
For in Jesus' name we are praying.
Amen. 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 God bless you for me. More anointing in Jesus' name. Amen. Ṣé Sister Janet nìyẹn? Sister Janet Mọ́bọ́lá. Tó lo iPhone. Ìkejì. Hello ma. Hello ma.
Èmi mo fẹ́ kùn wọlé.
No, ẹ̀yin kọ́, ẹlòmíràn ti fa iPhone mìíràn wọlé. Ẹ jẹ́ ẹ yọra ní mute. Mo fẹ́ kí onítọ̀hún yẹn ni. Praise the living Jesus.
Hallelujah.
Ó kí wa káàbọ̀ fún prógámù ti ìrọ̀lẹ́ yìí. Tá bá wà lábẹ́ ọ̀rọ̀ Ọlọ́run, inú Ọlọ́run máa ń dùn sí wa sáwọn tó bá wà lábẹ́ ọ̀rọ̀ Ọlọ́run. Àwọn ni Màríà tó yan ipa rere. Mo dẹ̀ gbàdúrà pé bá ṣe yan ipa rere, ìbùkún tó tẹ̀lé, àlàáfíà tó tẹ̀lé, ìgbéga tó tẹ̀lé, Ọlọ́run á fi gba ayé wa wò in the name of Jesus Christ. Praise the living Jesus. Tó náà lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ ká tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa yàn án lógo fún àánú àtoore ọ̀fẹ́ tẹ́tí fún wa láti wà níwájú yín. Kí ẹnìkọ̀ọ̀kan wa ká lanu wa ká dúpẹ́, a lè forin yin Ọlọ́run, a lè fijó wa yìn ín, torí pé ẹni tọ́lọ́run bá fún lóore ọ̀fẹ́ láti máa gbọ́ ọ̀rọ̀ ìyè yìí, oore ọ̀fẹ́ ni o. Oore ọ̀rọ̀ yẹn ló dẹ̀ ń gbé wa ró. Owó téèyàn bá dojúkọ ìdojúkọ lójú oorun, tó bá sì ń pe orúkọ Jésù, orúkọ Jésù, ọ̀tá mìíràn pàápàá kò tẹ̀ ní bìkítà. Ṣùgbọ́n èmi délé tá a bá sọ pé a ti kọ́ wípé, ó máa tẹríba lẹ́sẹ̀kẹsẹ̀ ni, torí pé kò sí agbára tó lè dúró níbi a ti kọ́ wípé. A ti kọ́ wípé náà ní Jésù Kristi fi ṣẹ́gun gbogbo èṣù tó wá dánwò lẹ́ẹ̀mẹ́ta. Mo sì gbàdúrà pé ọ̀rọ̀ Ọlọ́run yẹn á máa jẹ́ bí iná lẹ́nu wa. A máa jẹ́ bí iná pé bá ṣe ń dè, bá ṣe ń dè, a máa bá wa dè, bá ṣe ń tú, a máa bá wa tú. Jẹ́ á lọ síwájú Ọlọ́run ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ọ̀rọ̀ yẹn, lórí ọ̀rọ̀ Ọlọ́run tó ń ṣiṣẹ́ agbára nínú ayé wa. Ó yá, àdúrà ọpẹ́ lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, a yìn ọ́ lógo, a gbé yín ga, a fi orúkọ yín, a fògo forúkọ yín, Ọlọ́run ọ̀rọ̀.
Torí pé ẹ̀yin ni Ọlọ́run ní gbogbo ọ̀nà wa. A yìn yín lógo pé ọ̀rọ̀ yín sèso agbára nínú ayé wa. A dúpẹ́ fún ọ̀rọ̀ yín mú wa yè. A dúpẹ́ fún ọ̀rọ̀ yín mú wa dúró. A yìn ọ́ lógo pé ọ̀rọ̀ yín mú wa, ó mú wa tẹ̀síwájú. Ó jẹ́ àtẹ̀yìn lógo pé nípasẹ̀ ọ̀rọ̀ yìí, à ń mọ inú èèyàn Ọlọ́run, à ń mọ ìpìlẹ̀ èèyàn Ọlọ́run. Ẹ̀yin náà dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìpìlẹ̀ nínú ayé wa. Ẹ̀ ń ṣe ìpìlẹ̀ nínú ayé wa, ẹ̀ ń tẹ̀síwájú. Torí pé ẹni tó bá mọ ìpìlẹ̀ èèyàn Ọlọ́run, èṣù ń rí mú, èṣù ń borí ẹ̀. Ẹ máa máa tọ́ wa sọ́nà, ẹ máa máa darí wa bí ọ̀tá bá ṣe ń bọ̀, ẹ máa tú àṣírí ọ̀tá fún wa. A gbé yín ga fún ìpìlẹ̀ yín tá a fi bẹ̀rẹ̀, táǹkà ìpìlẹ̀ yín tẹ̀lé ń bá wa sọ̀rọ̀, tẹ́ ń tún ayé wa ṣe, tẹ́ ń tún ayé ọmọ ṣe. Ọlọ́run ó ṣé o. Mo yìn lógo, mo gbé yín ga. Mo yìn Jésù yìí o, ẹ bá mi kọ sára sí o. Mo yìn Jésù yìí o, ẹ bá mi kọ sára sí o. Kò jẹ́ ká roko gbé sóko, kò jẹ́ ká ràjò gbé sájò, kò jẹ́ ká forí wa gbà pààrọ̀ lójú ara wa o. Mo yìn Jésù yìí o, ẹ bá mi kọ sára sí o. Ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà, ẹ ṣé. Olúọ̀run, ní gbogbo ọ̀nà ẹ ṣé o, bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o, bàbá. Ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o, bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o, bàbá. Bàbá onítọ́jú ènìyàn o. Ọ̀rọ̀ rẹ̀ rẹ̀ o. Jésù onítọ́jú ènìyàn o. Ara rẹ̀ nà rẹ̀ o. Jésù onítọ́jú àwọn ènìyàn o.
Ìmọ́lẹ̀ ọ̀rọ̀ yín, Olúwa, òun là ń béèrè. Olúwa, jẹ́ kí ìmọ́lẹ̀ yẹn náà kó máa tàn sínú ayé wa.
Ara rẹ̀ o.
Jẹ́ kí ọ̀rọ̀ yín kó máa tàn ìmọ́lẹ̀ yín kó Olúwa bàbá, a ṣe ọba, a ṣe lọ́wọ́ ọba.
Jésù onítọ́jú àwọn ènìyàn o. Rárá rẹ̀ náà rẹ̀.
Olúwa bàbá, ẹ gbọ́hùn ẹ̀bẹ̀ wa bí a ṣe ń sọ, bí a ṣe ń fi ọ̀rọ̀ náà jáde.
Ó ṣé bàbá Ọlọ́run wa, ó ṣé o.
Olúwa, ọ̀rọ̀ yín náà, Olúwa, ẹ jẹ́ kó máa ṣiṣẹ́ ìwòsàn bí a ṣe ń pè pẹ̀lú ọ̀rọ̀ yín, Olúwa, bàbá, ẹ máa bá wa bí a ṣe ń pè pẹ̀lú ọ̀rọ̀ yín, Olúwa, ẹ máa bá ẹ máa tú fún wa.
Àwọn dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ẹ̀yin nìyí jẹ́ fún ọ. Alpha Omega o, ẹ̀yin ni ògo yẹ o. Alpha Omega o, ẹ̀yin ni ògo yẹ.
Ògo ni fún ọ̀rọ̀ yín o, ògo ni fún yín.
Ẹ ṣé bàbá Ọlọ́run mi, ẹ ṣé o.
Olúwa, ẹ ṣé bàbá.
Mo wá dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ẹ̀yin nìyí jẹ́ fún o.
Ẹ kò jẹ́ kí ìmọ̀ Sàtánì kó jọ nínú ayé wa.
Alpha Omega o, ẹ̀yin ni ògo yẹ.
Ẹ̀mí mímọ́, ẹ jẹ́ kí ẹ̀mí mímọ́ kó máa tọ́ wa.
Alpha Omega o, ẹ̀yin ni ògo yẹ.
Olúwa, ẹ jẹ́ kí àwọn agbára ẹ̀mí mímọ́ kó máa ṣe ògo nínú ayé wa.
Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún Ọlọ́run o, tó dá àwọn òkè ìgbàanì o, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún.
Olúwa, ẹ ṣé Olúwa Jésù, ẹ̀mí mímọ́, ó ní ẹ̀yin ẹ̀yin ní agbára wa, ẹ̀yin ní ìmọ̀ wa, ẹ̀yin ní agbára wa, ẹ̀yin ní agbára wa. Olúwa, ẹ má jẹ́ kí ẹnì kankan wa Jẹ́ kí ọ̀rọ̀ yín kó máa ṣe
Ta ni ó ti gbéga o bí kò ṣe bàbá lókè o?
Kí ìmọ́lẹ̀ ọ̀rọ̀ yín kó máa bá wa lọ.
Ta ni ó ti fi gbogbo ọpẹ́ mi fún?
Kí ìmọ́lẹ̀ ọ̀rọ̀ yín kó máa ní ọjọ́ gbogbo, ní gbogbo ìgbà.
Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì o, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún.
Olúwa, ẹ ṣé o bàbá. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kó máa mọ́lẹ̀ sí wa lára. Nítorí ẹ sọ pé ìmọ́lẹ̀ yín, ẹ ní ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ kí ó wà.
Ọlọ́run o, Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì o, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún.
Ẹ ní òkùnkùn kì yóò sì borí ọ̀rọ̀ yín. Olúwa, nítorí pé ìmọ́lẹ̀ yín ń bá wa gbé.
Ta ni ó ti gbéga o bí kò ṣe bàbá lókè?
Ìmọ́lẹ̀ yín ń ṣe ògo nínú ayé wa. Olúwa, ẹ ṣé bàbá. Ẹ ṣé Olúwa.
Ta ni ó ti fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì o, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún.
Ọpẹ́
Ẹ ṣé bàbá Ọlọ́run mi, ẹ ṣé o. Mo wá dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ẹ̀yin nìyí yẹ fún o. Alpha Omega o, ẹ̀yin ni ògo yẹ. Alpha Omega o, ẹ̀yin ni ògo yẹ. Ẹ ṣé bàbá Ọlọ́run mi, ẹ ṣé o. Mo wá dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ẹ̀yin nìyí yẹ fún o. Alpha Omega, ẹ̀yin ni ògo yẹ. Alpha Omega, ẹ̀yin ni ògo yẹ. Kábíyèsí, kábíyèsí rẹ,
Sílẹ̀ bàbá àgbà.
Kábíyèsí, kábíyèsí rẹ, ọba àwọn ọba o. Kábíyèsí, kábíyèsí rẹ, Bàbá àgbà. Kábíyèsí, kábíyèsí rẹ, ọba àwọn ọba. Kábíyèsí, kábíyèsí rẹ, bàbá àgbà.
Bàbá àgbà.
Kábíyèsí, kábíyèsí rẹ, ọba àwọn ọba. Àti rọ́bà mi ò rírú Jésù yìí rí o.
Oh yes.
Oh yes, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run tí ń gbé níjà tó fi pa níjà, Ọlọ́run tí ń ṣẹ́gun fúnni, ọba tó ń fi ayọ̀ sínú ọkàn wa, ọba tí kò jẹ́ kí ìbànújẹ́ kó wọnú ilé kankan, ọba tó jẹ́ ká rógun ìka ọmọ rí fẹsẹ̀ jọlẹ̀, ọba tó jẹ́ kó gbé ẹrù tàbí ẹmọ kì í, ọba tó jẹ́ kó gbé ogun ká wa mọ́lé. Mo ti rọ́bà mi ò rírú Jésù yìí rí o. Ọba tí ń gbé níjà tẹ́rù fi ń ba níjà, Ọlọ́run ẹ̀san, ẹ̀san fáwọn ọ̀tá wa Mo ti rọ́bà mi ò rírú Jésù yìí rí o.
Ó jọba títí ayé.
Kò yípo padà.
Yípo padà. Ó jọba títí ayé.
Jọba títí ayé. Àjíǹde àtìyè ló ní gbogbo ògo. Mo ti rọ́bà mi ò rírú Jésù yìí rí o.
Jésù yìí.
Mo ti rọ́bà mi ò rírú Jésù yìí rí o. Ọlọ́run olùbùkún, Ọlọ́run tó ń gbórí wa sókè, ọba tó ń fayé wa yangàn, ọba tó ń gba ògo lórí ayé wa. Mo ti rọ́bà mi ò rírú Jésù yìí rí o. Kò yípo padà, ó ń jọba títí ayé. Àjíǹde àtìyè ló ní gbogbo ògo. Rọ́bà mi ò rírú Jésù yìí rí o. Kábíyèsí, kábíyèsí rẹ, ọba àgbà. Kábíyèsí, kábíyèsí rẹ, ọba àwọn ọba. Ọ̀rọ̀ rẹ ìyè ni ó. Ọ̀rọ̀ rẹ
Ìwòsàn ní
o. Jẹ́ kọ́rọ̀ rẹ lè máa gbé wa ká lè ṣe rere o. Ọ̀rọ̀ rẹ ìyè ni ó.
Ìyè ni ó.
Ọ̀rọ̀ rẹ ìgbàlà ni o.
Ìwòsàn ní
Jẹ́ kọ́rọ̀ rẹ lè máa gbénu wa ká lè ṣe rere. Jẹ́ kọ́rọ̀ rẹ lè máa gbénu wa ká lè ṣe rere o. Jẹ́ kọ́rọ̀ rẹ lè máa gbénu wa ká lè ṣe rere. Amen.
Amen.
Our Lord is good. Olúwa gbọ́ ọpẹ́ wa, Olúwa gbà yín wa, Olúwa gbọ́ ọpẹ́ wa, Olúwa gbà yín wa, Olúwa gbọ́ ọpẹ́ wa, Olúwa gbà yín wa. Fún àánú àtọrọ̀fẹ́ tarí gbà, àmọ́ rírì yín, àmọ́ títóbi yín, ògo ni fún orúkọ yín. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ wá lọ síwájú Ọlọ́run. Ẹ jẹ́ wá sọ fún Ọlọ́run. Olúwa, mo tọ̀ yín wá. Tíṣe ọ̀dọ̀ ọ̀run wá kọ́ mi. Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́ wá kọ́ mi. Jẹ́ kí ọ̀rọ̀ mi kó lè jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó lè máa gbénú mi, kí lè ṣe rere tọmọtọmọ tílétílé mi. Wá kọ́ mi látọrí tẹ̀ wá, fi ọ̀rọ̀ ìyè rẹ kọ́ mi. Fún mi ní ọ̀rọ̀ ìyè rẹ. Jẹ́ kí èso ọ̀rọ̀ rẹ kó máa sọ jáde nínú ọkàn mi. Ọ̀rọ̀ tí mo fẹ́ gbọ́ ní wákàtí, jẹ́ kó máa sèso nínú ayé mi, ayé àmọ́ mi. Kọ́ mi látọrí tẹ̀ wá, fún mi ní ọgbọ́n tó tayọ láti mú láti ní ọ̀rọ̀ rẹ, fún mi ní òye. Jẹ́ kí ọ̀rọ̀ ẹ kó máa sèso nínú ayé mi, kí lè ṣe rere tilétilé mi. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run ọ̀rọ̀, Ọlọ́run ọ̀rọ̀, Ọlọ́run ọ̀rọ̀, Ọlọ́run ọ̀rọ̀, Ọlọ́run ọ̀rọ̀. Mo ké pè ní wákàtí, mo fẹ́ rí láàrin wa. Jésù Kristi ọmọ Ọlọ́run alààyè, Olúwa wá kọ́ ẹnìkọ̀ọ̀kan wa nínú ọ̀rọ̀ rẹ. Ẹ ṣe kọ́ Màríà, ó yẹ ẹ kọ́ wa. Ẹ fún wa ní ọgbọ́n tó tayọ, òye tó tayọ, ìmọ̀ tó tayọ, ká lè ṣe rere, ká lè ṣe rere, kí ilẹ̀kùn àánú rẹ kó lè ṣí lé wa lórí, ilẹ̀kùn ìtura rẹ kó lè ṣí lé wa lórí, kí ọ̀rọ̀ yìí kó lè tú wa sílẹ̀, kó lè dá wa nídè, kó lè ṣẹ́gun fún wa, kí ọ̀rọ̀ rẹ kó lè bùkún wa, kí gbogbo àwọn foundation tá fi bẹ̀rẹ̀ fún wa yìí, kí gbogbo àwọn ìbùkún yẹn, ẹ bá Abraham dá májẹ̀mú ìbùkún. Àwa náà dẹ̀ ní Abraham àkókò yìí, ọmọ Abraham àkókò ìlélẹ́yìí, kí àwọn ọ̀rọ̀ yìí, èso ọ̀rọ̀ yìí kó lè máa ṣẹ́ nínú ayé wa. Olúwa sọ̀kalẹ̀ kẹ́kọ̀ọ́ wa, kẹ́ ṣí wa níyè. Àfẹ́ pa ọ̀rọ̀ ẹbí sórí fúnra yín, ẹ wá fi ọ̀rọ̀ yín yé wa tọmọtọmọ wa, ká lè jẹni gíga, ká lè mọ inú yín, ká lè máa ṣèfẹ́ yín, Kí ẹ̀ṣẹ̀ kó lè dòra fún wa, ká lè máa kí ká lè máa múni dùn, torí à ń wá sábẹ́ ọ̀rọ̀ yìí ká lè múni dùn. Tá a bá múni dùn, ẹ̀ múnú tiwa náà dùn. Ọlọ́run ọ̀rọ̀, Olúwa wá kọ́ wa. Ògo ní forúkọ yín, ògo ní forúkọ yín. Ayọ̀ tó ń bẹ nínú ọ̀rọ̀ yìí, Olúwa, ẹ jọ̀ọ́ máa sun jáde nínú ayé wa. Bẹ́ẹ̀ ṣe ń kọ́ wa, ìbùkún tó ń bẹ nínú ẹ̀ jẹ́ ó máa fà nínú ayé wa. Àlàáfíà tó wà nínú ẹ̀ jẹ́ kó máa fà nínú ìdílé wa. Ọlọ́run májẹ̀mú, bẹ́ẹ̀ ṣe jà fún àwọn tí ò ṣáájú, bá ṣe ń gbọ́ ọ̀rọ̀ yìí, Olúwa máa jà fún wa lórí wa, lórí ọmọ, lórí ọkọ, kí ayé má ṣe fọkàn wì ní wa. Ọlọ́run olùgbé níjà, kẹ́ máa dìde tógúntógún, tìjàtìjà, kẹ́ máa gbà níjà lórí gbogbo àwọn èso wa, lórí ayé wa. Ògo ní forúkọ yín, Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. In Jesus' name, fire.
Amen.
A fẹ́ lọ sí ẹ̀kọ́ wa tí òní, ṣùgbọ́n torí àwọn tó ń sin láàrin wa last week, tàbí ká tí lè rán wa létí, bóyá a lè rẹni tó lè fà ní sm tó lè fà ní bíi point méjì mẹ́ta fáwọn tá a kọ́ last week ká tó tún tẹ̀síwájú lọ́sẹ̀ yìí.
Praise the Lord.
Hallelujah, my dear sister.
Ní last week, Bíbélì kíkà tá a kà ní Genesis 26:1 to 8. Nínú rẹ̀, a rí Isaac nígbà tó fẹ́ gbé ìgbésẹ̀ láti lọ sí ìlú mìíràn, tí Ọlọ́run fún ní òye ń pé kó jókòó síbi tó wà. So ẹ̀kọ́ tá a rí kọ́, ó ní ní gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe, ká máa ask Ọlọ́run fún direction before taking any step. We should ask God for all direction, any decision that we want to take, so that ní at the end you will not regret anything, any decision that we take. Ní verse 3, that was verse 3, God wanted to, Ọlọ́run bùkún ẹ̀ nínú ibi tí ó wà. Ọlọ́run yọ sí nígbà tó sọ, ó lóun máa bùkún ẹ̀ nínú ilẹ̀ rẹ̀. A lot of us, ṣe mọ̀, a kì í, we don't seek the face of God, a kì í wá ojú Ọlọ́run ká tó gbé ìgbésẹ̀, and ó máa ń end up fún regret. A ti gbé ìgbésẹ̀ yẹn ká náà àbá ti tọ̀ Ọlọ́run.
Ọlọ́run lọ.
So Ọlọ́run fi ń yé wa ní àsìkò yìí ní pé gbogbo ìgbésẹ̀ nínú business ni, nínú pé àwọn ọmọ á fẹ́ yàn ni, nínú gbogbo nǹkan, ní even gan ní tá a bá fẹ́ jáde gan, we should always ask for God's direction in any decision tá a bá fẹ́. Ó lè jẹ́ ọ̀tún la fẹ́ gbà, kó jẹ́ pé òsì lọ́lọ́run fẹ́ ká gbà. So nítorí ẹ̀, a gbọ́dọ̀ wà, we should be sensitive, we should be prayerful at every point of our time. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù.
Amen. Thank you, ma. God bless you. Olúwa ràn wá lọ́wọ́. It is well with us in Jesus' name.
Amen.
Praise the Lord.
Hallelujah.
Hallelujah.
Ẹ sister yẹn náà ti sọ nínú ọ̀rọ̀ yẹn. Kókó ni pé nígbà tí Isaac tó fẹ́ kúrò ní Gégárì, torí a gbọ́ pé èèyàn ń fẹ́ mú, ó béèrè ìtọ́nisọ́nà pé kó Olúwa ó sọ fún ṣé kí n kúrò ní, but Olúwa sọ fún pé kó dúró síbẹ̀, kó ṣe àtìpó. Ó dẹ̀ gbọ́rọ̀ sí Olúwa lẹ́nu. Ó ní dúró síbẹ̀, bíbùkún ni màá bùkún fún ẹ. Olúwa sì bùkún fún un. Ìkejì ni pé Isaac àti bàbá rẹ̀, nǹkan kan wà tí wọ́n fi wé ara wọn yẹn tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Àwa mọ̀ bóyá ìtọ́nisọ́nà ló jẹ́ kó rí bẹ́ẹ̀ ní ti Isaac, nítorí ńgbà tó dé ibẹ̀ yẹn, ó fi Rèbékà pamọ́, ó ní arábìnrin mi ni fáwọn ọkùnrin yẹn ní ìbẹ̀rù. Tábàárí Abraham náà, ìkan náà ni ló ṣe ní ti Sarah ìyá wa, nítorí pé ó rẹwà, kò fẹ́ kán gbà á. So èmi rí ọ̀nà méjì ní kinní yẹn ló já sí. Ṣé ìtọ́nisọ́nà yẹn ló jẹ́ kí kinní yẹn kó rí bẹ́ẹ̀ láti lè fi Rèbékà pamọ́ ni, tàbí ìbẹ̀rù? Tó bá jẹ́ ìbẹ̀rù ni, kò yẹ kí Bí a ṣe nígbàgbọ́ tó, kò yẹ ká máa bẹ̀rù.
Yes, Alex.
Nítorí pé kí ni Ọlọ́run Olódùmarè tó ti béèrè ọ̀nà yẹn, dandan ni kó ṣe ọ̀nà yẹn ní dáadáa. Kò yẹ ká bẹ̀rù èèyàn ju Ọlọ́run lọ.
Ọlọ́run lọ. Thank you, mommy. God bless you. Ẹ ti
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín mà, ẹ ṣé mà. Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn.
Yes, ma.
Tẹ́ bá rí ogun téèyàn bá ń là kọjá, téèyàn bá ń bẹ̀rù, ogun yẹn máa pẹ́. Torí pé ó ní ẹni téèyàn bá ti ń bẹ̀rù kò ní jẹ́ kí Ọlọ́run kó tọ́ èèyàn sọ́nà. Mílíọ̀nù téèyàn bá fi ẹ̀mí ìbẹ̀rù kúrò tó wọ́jú Ọlọ́run, Ọlọ́run máa fún èèyàn ní ọ̀nà àbáyọ. Àwọn bẹ̀rù pé bóyá èèyàn kan lè pa ìyàwó wọn tàbí wọ́n lè ṣe pa wọ́n torí ìyàwó wọn. Ẹ̀mí mọ́ ti wà pẹ̀lú wa, kò yẹ ká bẹ̀rù lórí anybody. Ó ní ká má ṣe bẹ̀rù ẹlẹ́ran ara. Ṣùgbọ́n Ọlọ́run tó lè pa ara, tó lè pa ẹ̀mí la gbọ́dọ̀ bẹ̀rù. Ọ̀pọ̀lọpọ̀ wa ń bẹ̀rù, ó jẹ́ ká wà lójú kan. Ọ̀pọ̀lọpọ̀ wa ń jáyà, ó jẹ́ ká wà lójú kan. Ẹni tó bá ń jáyà, tó ń bẹ̀rù, kò lè gbóhùn Ọlọ́run. Mo sọ example because á ti tó 3 months sí immediately tí kíní ẹ̀ ṣẹlẹ̀, ìrànlọ́wọ́ mo dẹ̀ ṣe ní ìtẹ̀ rò pé ó lè bọ̀ bẹ́ẹ̀ tí immediately tó ṣẹlẹ̀, torí pé nǹkan tí èèyàn expect lójijì yẹn, mo kọ́ wá, ó kọ́ fún mi ní ìbẹ̀rù, àbí báwo mo ṣe lè sọ, kó da ọkàn mi láàmú. Láàárín ọ̀sẹ̀ 2 mi ò gbóhùn Ọlọ́run lórí nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Ṣèmi lélẹ̀ tí mo yọ ìbẹ̀rù yẹn kúrò, tí mo wájú Ọlọ́run, ẹ mọ́dẹ̀ fún mi ní ìtọ́ni lẹ́sẹ̀kẹsẹ̀. Nǹkan tí mo rò pé ó wúwo yẹn, Ọlọ́run dẹ̀ wojútùú sí lẹ́sẹ̀kẹsẹ̀. Ìbẹ̀rù ń jẹ́ ká gbóhùn Ọlọ́run. Ìjayà kì í jẹ́ kọ́lọ́run kó bá wa sọ̀rọ̀. Ọkọ̀ tó bá pọ̀ òrúurú, Ọlọ́run fún ní ọ̀nà àbáyọ. Ọlọ́run fún ní ọ̀nà àbáyọ, kò ń fún ní ọ̀nà àbáyọ tó náà gbọ́dọ̀ bẹ̀rù. Abraham bẹ̀rù, wọ́n fẹ́ gba ìyàwó ẹ̀. Ṣe bá Ọlọ́run ló fún níyàwó, ta ló fẹ́ gbà á? Ohun tá à ń bẹ̀rù lé lórí yẹn gangan, kí là ń bẹ̀rù? Ọlọ́run ló fún wa, kò nídìí ká bẹ̀rù, kò nídìí ká bẹ̀rù. Ọmọ tó lọ́n fún, Ọlọ́run ló fún wa. Ẹnikẹ́ni kò sí ká, kò nídìí ká jáyà. Ipò tá a wà, Ọlọ́run ló fún wa, kò nídìí ká bẹ̀rù àwọn kan pé àwọn kan lè ṣe kí ni, wọ́n lè dojúkọ wa. Ọlọ́run tó fún wa, ó pẹ̀lú wa, ó gbọ́dọ̀ ṣe kí ni, ó gbọ́dọ̀ dúró tì wá. Mo dẹ̀ gbà ẹ wò tí Abrahamu, tí Ọlọ́run bá tí Áísíkì, tí Ọlọ́run bá ti wójú tó ọ̀rọ̀ Áísíkì tó kúrò nílùú yẹn, ó lè jẹ́ pé àwọn ìbùkún táwa ń rí pàápàá kò ní lè ṣe kí ni o, kò ní lè farahàn, torí pé májẹ̀mú yẹn ò ní wá sí ìmúṣẹ. Mo gbàdúrà ní wákàtí, gbogbo ohun tá a lè fi ẹ̀mí ìbẹ̀rù pè nínú ayé wa tó ń dí Ọlọ́run lọ́wọ́ láti dá sọ́rọ̀ ayé wa, ọ̀run àfàtú tí gbogbo tí gbogbo á sì dáná sun in the name of Jesus Christ.
Amen.
Abẹ́ ẹ̀kọ́ Bíbélì la wà. Tábà ti sí níbi iṣẹ́ tàbí tọ́mọ ọba ti dààmú wa pé ọmọ kéèké ń pariwo, ẹ jẹ́ àyọ kúrò nínú mú tíṣà ní gbogbo wa fẹ́ máa gbóhùn wa. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Praise the living Jesus. Ẹ̀kọ́ yẹn lọ, a fẹ́ tẹ̀síwájú lórí ẹ̀kọ́ yẹn.
Amen.
Ẹ wò, nígbà tí mo tẹ̀sán lójú brother, mo ní bá ká máa lọ láti ibìkan débì kan lórí ẹ̀kọ́ Bíbélì. Ọlọ́run lòun fẹ́ ká bẹ̀rẹ̀ láti ìpìlẹ̀ ọ̀hún. Oníṣèbí a máa ń sa a máa ń measure one another one ní another place ní ẹsẹ̀ òun, ṣùgbọ́n òun fẹ́ ká bẹ̀rẹ̀, òun fẹ́ pè wá ká bẹ̀rẹ̀. Ó sì sọ fún mi láàárọ̀ yìí, ó lóun fẹ́ ká ṣe kí ni o, ká mọ ìpìlẹ̀ òun Ọlọ́run. Ó lẹ́yìn tó bá mọ ìpìlẹ̀ òun Ọlọ́run, kò ní ṣe kí ni, á lè dúró. Àwọn ìbùkún, ààbò, ìyanu tó wà níbẹ̀ á máa ṣe kí ni o, á máa farahàn, á máa farahàn. Ó lẹ́ni tó ní sọ pé ká bẹ̀rẹ̀ láti Genesis, ó lóun mọ orísìn pé ká bẹ̀rẹ̀. Mo ní sókè torí mo ti fẹ́ join last week kí tí bọ́ sí another place. Lẹ́gbẹ̀ẹ́ mo ti gbà, mo ní Ọlọ́run mọ ohun gbogbo fún wa. Téèyàn bá dẹ̀ mọ ìpìlẹ̀, ẹ wò, téèyàn bá mọ foundation, ẹ wo ìyàwó tó ń pẹ̀lú ọkọ ẹ̀ bá jọ fẹ́ra wọn, tó mọ foundation ìbùkún wọn, èṣù ò lè ráyè láti wọ àárín wọn. Ṣùgbọ́n tí ó jẹ́ pé ìyàwó ọkọ ẹ̀ ti lówó tán, ó ti lọ́lá tán, kíyàwó tó débẹ̀, ọkọ á máa sọ fún pé ṣé ó mọ ìpìlẹ̀ owó òun, ó bá òun ṣe làálàá lórí owó òun, ṣé ó mọ bí òun ṣe lówó, ó bá òun kọ́lé. Ṣùgbọ́n tó yẹ pé ẹjọ́ kọ́lé, ẹjọ́ ṣe gbogbo, ẹjọ́ ra mọ́tò ni, ọkùnrin ò ní lẹ́nu ọ̀rọ̀ láti ṣe kí ni o, láti máa pèsè obìnrin yẹn. Tó náà, tá a bá dẹ̀ ti mọ foundation Ọlọ́run, tá a mọ ìpìlẹ̀ Ọlọ́run, Sátánì ò ní ráyè láti ṣe kí ni o, láti máa dojúkọ wá nígbà tọ́lọ́run bá bùkún wa. Kò sí bá ṣe ń gbọ́ ọ̀rọ̀ yìí, Bí Ọlọ́run ṣe ń bùkún wa, bẹ́ẹ̀ ló máa bùkún ọmọ wa, bẹ́ẹ̀ ló máa bùkún ọmọ ọmọ wa nìyẹn, in the name of Jesus Christ.
Amen. Amen. Amen.
A ṣe ń dúró nínú ìpìlẹ̀ Ọlọ́run, gbogbo ogun ìpìlẹ̀ tó bá fẹ́ dojúkọ wá, ọ̀run àrùn wọn dànù nínú ayé wa in the name of Jesus Christ.
Amen.
Praise the living Jesus.
Amen.
Ẹ ká tún tẹ̀síwájú ká ka ọ̀rọ̀ Ọlọ́run.
Hallelujah.
Mo fẹ́ ká parí 26 yẹn lónìí. Ká wo ìbùkún tó wà nínú ẹgbẹ́ àti Áísákì gbọ́ràn tó jókòó síbi tọ́lọ́run ní kó jókòó sí. Ẹni tó bá rẹ bá mi wo Genesis yẹn, já bẹ̀rẹ̀ láti 9, ká kà díẹ̀. Ká lè mọ̀.
Abimeleki sì pe Isaac, ó sì wí pé, kíyèsí, nítòótọ́ aya rẹ ní í ṣe.
Yes, ma'am.
Ìwọ ha ti ṣe wí pé arábìnrin mi ni? Isaac sì wí fún un pé, nítorí tí mo wí pé kí èmi kí ó má bàa kú nítorí rẹ̀. Abimeleki sì wí pé, kí ni èyí tí ìwọ ṣe sí wa yìí? Bí ọ̀kan nínú àwọn ènìyàn bá lọ bá aya rẹ̀ ṣe ìṣekúṣe ńkọ́? Ìwọ ìbá sì mú ẹ̀ṣẹ̀ wá sí orí wa. Abimeleki sì kìlọ̀ fún gbogbo àwọn ènìyàn rẹ̀ wípé ẹnikẹ́ni tí ó bá tọ́ ọkùnrin yìí tàbí aya rẹ̀, kíkú ni yóò kú. Nígbà náà ni Áísákì fúnrúgbìn ní ilẹ̀ náà, ó sì rí ọrọ̀ ọ̀rún mú ní ọdún náà. Olúwa sì bù sí fún un. Ọkùnrin náà sì di púpọ̀. Ó sì ń lọ sí iwájú, ó sì ń pọ̀ sí i títí ó fi di ènìyàn ńlá gidigidi. Nítorí tí ó ní agbo àgùntàn àti ìní agbo ẹran ńlá àti ọ̀pọ̀lọpọ̀ ọmọ ọ̀dọ̀. Àwọn ará Fílístì sì ṣe ìlara rẹ̀. Nítorí ní gbogbo kànga tí àwọn ọmọ ọ̀dọ̀ bàbá rẹ̀ ti wà ní ọjọ́ Abrahamu bàbá rẹ̀, àwọn ará Fílístì dí wọn, wọ́n sì fi erùpẹ̀ dí wọn. Abimeleki sì wí fún Isaac pé, lọ kúrò lọ́dọ̀ wa, nítorí tí ìwọ lágbára púpọ̀ jù wá lọ.
Wà lọ. Amen. Thank you, mommy.
Yes, ma'am.
Dúró wa gbà mà. Tá bá wo àwọn ọ̀rọ̀ tí à ń sọ̀rọ̀ lé lórí, à ń sọ̀rọ̀ lórí bí Abrahamu bó ṣe parọ́ tó bẹ̀rù.
Amen.
The same thing náà ni ọmọ ẹ̀ ṣe. A gbọ́dọ̀ bẹ̀rẹ̀ èèyàn, ká ṣe kí ni o, ká ṣe Ọlọ́run.
Lọ́run.
Bẹ́ẹ̀ ni wa gbọ́dọ̀ jẹ́, bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́ gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ kọ́. Bó bá ṣe rí gangan ni kéèyàn ṣe kí ni o, kéèyàn sọ òtítọ́ máa ń gbé orílẹ̀-èdè lékè. Òtítọ́ ó máa ń gbé orílẹ̀-èdè lékè. Ẹ wo èyí tí mo yìí sọ pé mo bá mo ṣe oore fún tó ti sọ di ibi yìí, tí ó rí pé òtítọ́ tí mo dúró lé lórí, ó jẹ́ kí ogun yẹn kó ṣe kí ni o, kí n dé kéèyàn ṣe kí ni, kí n borí ogun yẹn. A gbọ́dọ̀ bẹ̀rẹ̀ èèyàn kankan, kéèyàn ṣe kí ni o, kéèyàn ṣe Ọlọ́run. Mo dẹ̀ gbàdúrà, gbogbo ẹ̀mí ìbẹ̀rù jẹ́ àṣẹ lẹ́ẹ̀kan sí tó ń dí Ọlọ́run lọ́wọ́ láti gbèjà, láti gbè wá níjà, ọ̀run á lè jáde nínú ayé wa in the name of Jesus Christ.
Amen.
Amen. Praise God.
Hallelujah.
Ibòmíràn yẹ kọ́lọ́run gbé wá níjà, ṣùgbọ́n tá a bá ti lè parọ́, tá a bẹ̀rù, Ọlọ́run máa wò wá ni. Ṣùgbọ́n tá a bá ti sòótọ́, kò sí bí ogun yẹn ṣe lè le tó, ọ̀run máa ṣe kí ni o, ó máa ṣẹ́ wọlẹ̀ fún wa. Ọ̀run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Kí lè rí Ọlọ́run kó lè wá sí ìmúṣẹ, òun lọ́lọ́run ṣe ní o ṣe fàyè gbà wọ́n láti lè fọ́kàn ẹnì kíní àtẹnì kejì, torí pé tí ọkùnrin mìíràn bá ti lè fọ́kàn wọ́n, tó ń gbà lọ́wọ́ Abrahamu, tó ń gba Isaac lọ́wọ́ ọmọ ẹ̀, Rebecca lọ́wọ́ Isaac, màá májẹ̀mú táwa ń kílèmù yìí kò ní lè ṣe kí ni o, kò ní wá sí ìmúṣẹ.
Amen. Lọ́wọ́ Rebecca.
Mo gbàdúrà, gbogbo plan òkùnkùn lórí májẹ̀mú Ọlọ́run nínú ayé wa, lórí àwọn ọmọ wa, ọ̀run á ṣẹ́ wọlẹ̀ lórúkọ Jésù. Nípa ìfòyín ọ̀rọ̀ tó ń jáde yìí, á ṣẹ́ ogun gbogbo ẹnikẹ́ni tó dúró sí ọjọ́ iwájú àwọn ọmọ wa, á ṣẹ́ wọlẹ̀ in the name of Jesus Christ.
Amen.
Lẹ́ẹ̀kan sí i, mo máa ń gbàdúrà all the time, àwọn ọmọ wa ò ní ṣẹ̀ṣẹ̀ gbé.
Amen.
In the name of Jesus Christ. Torí ọmọ tó bá ṣẹ̀ṣẹ̀ gbé, májẹ̀mú Ọlọ́run ò lè ṣe kí ni o, kò lè wá sí ìmúṣẹ. Àwọn èso tọ́lọ́run fún wa lórí òkè yìí, àti ọmọdé àti àgbà, wọn ò ní ṣẹ̀ṣẹ̀ gbé in the name of Jesus Christ. Tó bá dẹ̀ ti gbé ìgbésẹ̀ tí ó yàtọ̀ sí wà láyé Ọlọ́run, Ọlọ́run àtúnṣe á túbẹ̀ yẹn ṣe, Ọlọ́run ra padà, á ra ọmọ wa padà kúrò ní gbogbo ọ̀nà àṣìṣe tó ti gbé in the name of Jesus Christ.
Amen. Amen.
Amẹ́lẹ́kì sì kìlọ̀ fún gbogbo àwọn ènìyàn náà wípé ẹnikẹ́ni kò gbọ́dọ̀ ṣe kí ni o, kò gbọ́dọ̀ tọ́ ọkùnrin yìí.
Gbọ́dọ̀ tọ́ ọkùnrin yìí.
Àmì má fọ́ ọkàn mọ́ mi ní ṣe. Ó wà lára àwa ọmọ Ọlọ́run tá a bá lè wà lábẹ́ ìtọ́ni Ọlọ́run, tá à ń ka ọ̀rọ̀ Ọlọ́run fúnra Ọlọ́run. Ọlọ́run máa dìde bí Amẹ́lẹ́kì láti máa kìlọ̀ fún pé má fọkàn. Ọlọ́run máa dìde bí Amẹ́lẹ́kì láti máa sọ pé má fọkàn queen ni o, má fọkàn ẹyin ojú mi ni o. Àwọn náà àti ẹtì torí Ọlọ́run máa fi ná àti ẹ̀jẹ̀ yí ẹnikẹ́ni tó bá ń ṣe kí ni o, tó bá jẹ́ ojú Ọlọ́run. Mo sì gbàdúrà, èmi àtẹ̀yin á jẹ́ ojú Ọlọ́run in the name of Jesus Christ. Bá ṣe ń wà lábẹ́ ọ̀rọ̀ Ọlọ́run, gbogbo àtàǹbẹ̀ lábẹ́ ẹ̀kọ́ yìí mú àtàwọn àtọmọ àtilé wa.
Amen.
Ọlọ́run á kọ́ wá sínú àtẹ́lẹwọ́ rẹ̀, á sì jẹ́ ojú Ọlọ́run. Ẹnikẹ́ni agbára má fọ́ ọkọ̀ mọ́ mi ní ṣeṣẹ́, Ọlọ́run á gbé wọ̀ wá in the name of Jesus Christ.
Amen. Amen.
Ọ̀run á ń ró wa ní agbára. Tẹ́ bá wo Deuteronomy 28, 25 2, no, Deuteronomy 2:25, Ọlọ́run ní òun fi ìwárìrì òun sínú ayé àwọn ọmọ kíni o, àwọn ọmọ Ísírẹ́lì. Tó bẹ́ẹ̀ gẹ́ kò sójú kankan tó lè gbójú sókè láti kíni o, láti wò wọ́n. Mo gbàdúrà láti ìṣẹ́jú yìí lọ, ìwárìrì Ọlọ́run alààyè, ìbẹ̀rù Ọlọ́run alààyè tí ẹnikẹ́ni ò lè fọkàn wá mọ́, ọ̀run á gbé wọ̀ wá àtàwọn àtọmọ wa in the name of Jesus Christ.
Amen.
Ọ̀run á gbé wọ̀ wá in the name of Jesus Christ.
Amen. Amen.
Praise the living Jesus. Tí ìbẹ̀rù Ọlọ́run bá ti wà nínú ayé wa, tí ìwárìrì Ọlọ́run bá ta ló ta lẹ́nu náà tó tún fẹ́ dojúkọ wá?
Kò sí o.
Ta ló fẹ́ yẹ wá lẹ́nu? Kìkì káwa ṣe kí ni o, ká fi ọkàn wa sínú Deuteronomy 20, yes, 25, 26, nine, Deuteronomy chapter 2 verse 25. Ó ní ní òní ilé mi ò bẹ̀rẹ̀ sí fi ìfòyà rẹ, ẹ̀rù rẹ sára àwọn orílẹ̀-èdè tí ń bẹ ní gbogbo abẹ́ ọ̀run, tí yóò máa gbúròó rẹ, tí wọ́n yóò sì máa wárì, tí wọ́n sì tó máa ṣe ìpayà nítorí rẹ. Láti sì májẹ̀mú Ọlọ́run fún wa nìyẹn. Májẹ̀mú Ọlọ́run, ó lóun máa fi gbogbo ìbẹ̀rù wa, ìbẹ̀rù wa, ìfòyà wa sínú gbogbo orílẹ̀, sí gbogbo ara àwọn orílẹ̀-èdè ni o, lábẹ́ ọ̀run,
Àti ẹ̀rù rẹ sára àwọn orílẹ̀-èdè tí ń bẹ ní gbogbo abẹ́ ọ̀run abẹ́ ọ̀run tí yóò gbúròó tí yóò sì wárìrì, tí yóò sì
tí yóò sì máa gbúrò. Tó bá ti ń gbúròó wa, wọ́n máa ṣe kí ni o, wọ́n máa wárìrì,
máa béèrè.
Wọ́n sì máa ṣe ìpayà nítorí wa, torí pé wọ́n rí i pé yes, eléyìí ò ṣe é fọkàn, Holy Ghost zone ni. Nígbà tó Ọlọ́run bá lè fi ìbẹ̀rù àti ìjayà wá sínú ayé àwọn èèyàn, kí ló tún wá fa àwa ọmọ àwa ẹyin tọ́lọ́run gbéró láti máa bẹ̀rù èèyàn, láti máa jáyà èèyàn? Ibi verses 5 yẹn, ẹ jẹ́ ká máa meditate lórí ẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, ẹ̀mí mọ́ fi ìfòyà mi, ìbẹ̀rù mi àti èmi àtàwọn mi, ìwárìrì mi, níbikíbi tó bá ti ń kúrò mi, jẹ́ kí àyà kó máa ṣe kí ni o, kó máa já wọn gbogbo ẹnikẹ́ni tó bá ń gbógun tì mí, gbogbo ẹnikẹ́ni tó ń fi ogun wá mi kiri, jẹ́ kí ìjayà kó wọnú ayé wọn.
Ìbẹ̀rù mi àti èmi àtọmọ mi, Olúwa. Kó máa já wọn payà. Àyà kó wọnú ayé wọn lọ lórúkọ Jésù.
Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n tíjà bá tún wọnú ayé àná, má lọ síbẹ̀, Holy Ghost zone ni o. Tó bá lọ, wà ṣe kí ni o, wàá kàn jọ̀gbọ̀n. Mo sì gbàdúrà pé agbára àṣẹ yìí, Ọlọ́run á gbé wọ̀ wá in the name of Jesus Christ.
Amen.
A máa gbàdúrà, tá a bá tẹ̀ máa ṣe tó, tá a máa gbàdúrà, a máa fi bẹ̀ẹ́ ṣe kí ni o, a máa fi gbàdúrà.
Amen. Gbàdúrà.
Wọ́n á dẹ̀ darapọ̀ mọ́ wa in the name of Jesus Christ.
Amen.
Láti òní lọ, òun ló ṣe sọ níbẹ̀, ó ní àyà yóò pa àwọn àlejò, wọ́n fi ìbẹ̀rù sá jáde níbi kọ́lọ́fín wọn.
Amen.
Tí ìbẹ̀rù bá ti wà lára àwọn ọ̀tá, àwọn fúnra wọn náà máa sá jáde kúrò nínú ayé wa. Òun ló ṣe sọ pé ẹ má ṣe fọkàn ìfòyàn mi, ẹ má ṣe kí ni o, ẹ má ṣe wòlíì mi ní ibi. Ẹ̀yin ojú Ọlọ́run lèmi àtẹ̀yin, ẹ jẹ́ ká dúró lórí Ọlọ́run yẹn, ẹ jẹ́ á gbẹ́kẹ̀lé kó lè máa gbè wá níjà. Ó dẹ̀ gbàdúrà pé ọ̀run á máa gbè wá níjà in the name of Jesus Christ.
Amen.
Ẹ wá wò ó, nígbà tí Abrahamu gbọ́rọ̀ ó, nígbà náà ni Áísákì fúrúgbìn ní ilẹ̀ náà, ó sì rí ọrọ̀ ọ̀run ní ọdún náà.
Ọ̀rọ̀ ọ̀run.
Ọlọ́run sì bù sí fún un. Ọkùnrin náà sì di púpọ̀, ó sì lọ síwájú àsíwájú tí tó fi di ènìyàn ńlá gidigidi.
Gidigidi.
Ṣé à ń pè mà àtẹ̀yìn àti ilé wa la ní ọ̀rọ̀ yẹn? Kí ló ń bà á lẹ́rù? Kí là ń wọ́rì fún? Pé àṣé ẹlòmíràn, àṣé wọn bá ibi tí màá wà lélẹ́yìí? Claim ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ Ọlọ́run ni. Ìyẹn máa pọ̀ síwájú àsíwájú sí i. Ìyẹn máa pọ̀ sí i. Tí a bá ti limit ara wa, ẹni tó limit ara ẹ̀ ló máa ń dúró sójú kan. A gbọ́dọ̀ limit ara wa, a gbọ́dọ̀ máa fẹ̀ sí i. Nígbà tá a bá limit ara wa, Sátánì náà máa dúró náà níṣẹ́ bó sọ pé òun ò lè ju báyìí lọ. Bẹ́tí Abrahamu, Ọlọ́run tó bùkún Isaac àti Abraham, àwa nírú ọmọ ẹ̀, búbùkún ló máa bùkún wa. Ẹ jẹ́ ká máa wo ohun tó ga tó náà. Mo ṣe máa ń sọ, àwọn atẹ́yàn bá máa bá èèyàn rìn láti gbàdúrà, láti tọ́, láti èèyàn gbọ́dọ̀ dúró lórí age group èèyàn. Ẹni tó ga jù èèyàn lọ lèèyàn ń wò. Nígbà tó bá ń wo ẹni tó ga jù ẹ lọ, wọn náà máa ṣe kí ni o, èèyàn á máa ga. Ṣùgbọ́n tí èèyàn bá ń bá àwọn tó lò rìn, àwọn onítọ̀hún ò ní ṣe kí ni o, kò ní kúrò lójú kan. Àwọn wo ló ń bẹ pẹ̀lú wa? Àwọn wo la jọ ń rìnrìn? Ṣé kìí ṣe àwọn tó ń fà wá sílẹ̀, àbá àwọn tó máa ṣe kí ni o, tó máa mú wa fò? Mo sì gbàdúrà lẹ́ẹ̀kan sí gbogbo ẹnikẹ́ni táwọn ọmọ wa ń bá rìn tó ẹ pé ó lè fà wọ́n sílẹ̀, ẹ̀mí máa tú wọn ká in the name of Jesus Christ. Àwọn tó máa bá rìn tó máa fò lọ síbi gíga, òun lọ́lọ́run máa darapọ̀ mọ́ àwọn ọmọ wa in the name of Jesus Christ. Ó ní Olúwa sì bù fún, ó bù sí fún. Ohunkóhun tí èmi àtẹ̀yin bá dáwọ́lé látòní lọ, Ọlọ́run á máa bù sí fún. Òun ló ṣe sọ pé ó ní ìbùkún Ọlọ́run ní mo ní là láì ṣe kí ni o, láì fi làálàá sí. Ìbùkún Ọlọ́run ní mú nílà, torí pé ohunkóhun tá a bá ti sọ, ọ̀rọ̀ Ọlọ́run ni pé ohunkóhun tá a bá lè dáwọ́lé, ó máa ṣe rere. Ohunkóhun tá àmọ́ wa bá dáwọ́lé, ó máa ṣe rere. Àánú Ọlọ́run á dẹ̀ máa fọ̀ nínú ìdílé kọ̀ọ̀kan wa in the name of Jesus Christ.
Àmín Jésù. Amen.
Àánú Ọlọ́run á fọ̀ nínú ayé wa in the name of Jesus Christ.
Amen.
Ó sọ, ó ní Olúwa sì, ó ní ọkùnrin náà sì di púpọ̀. Májẹ̀mú Ọlọ́run ni. A gbọ́dọ̀ máa wo ohun tó ṣe kí náà, a gbọ́dọ̀ limit ara wa. Mo rántí bí ọdún wo ni, mo ṣàrán mi rántí yẹn ti lọ sẹ́yìn. Mo ń counsel èèyàn kan, mo wá sọ fún wọn pé à, mo ní mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé nǹkan tí mo fẹ́, àwọn nǹkan tí mo fẹ́, mo ti ní kankan. Ẹ̀mí Ọlọ́run sọ pé kí yé sọ bẹ́ẹ̀ mọ́, pé ibi tó ń ṣì mú mi lọ ṣe kí ni o, ó sì jìnnà, nǹkan tí mo yìí nílò ó sì kù. Ọdún yẹn ni mo lọ sí Jerusalem, ni Ọlọ́run lànà Jerusalem wá ní ẹ̀ àṣẹ Ọlọ́run sì ní ètò rere. A gbọ́dọ̀ máa wo future wa, kì í ṣe ibi tá a wà yẹn la gbọ́dọ̀ dúró lé lórí. Ibi tí ipò tá a wà yẹn kò tí tó yangàn. Ọ̀la wa ló ṣe kí ni o, ló ṣe pàtàkì. Ọ̀pọ̀ ẹlòmíràn tó bá ti dé stage kan, ó máa sinmi, á relax. Àwọn ètò rere tó lọ́n dẹ̀ ní fúnṣì wà níwájú. Ò lọ́mọ máa rí pé àwọn ọmọ yí tábìlì ẹ̀ka, máa wò wọ́n bá àwọn ọmọ náà yí tábìlì mi ká yìí. Àwọn ọmọ ò tí ì bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́, máa rí pé àwọn ọmọ yìí, mo máa jó oúnjẹ wọn. Wọ́n máa ra mọ́tò fún mi. Ó kò sí bó ṣe lè ní mọ́tò tiẹ̀ kó nílé tiẹ̀. Àwọn ọmọ gbọ́dọ̀ ra mọ́tò fún wọn, gbọ́dọ̀ kọ́lé fún wa, torí pé a ṣe làálàá lórí wọn ni. Mo dẹ̀ gbàdúrà bọ́lọ́run ṣe bùkún Abraham tó bùkún Isaac, àwa lọmọ Isaac ní àkókò yìí. Ọrọ̀ Abraham ọrọ̀ tiwa ni. Wọ́n ní Jésù ti di tálíkà káwa kó lè ṣe kí ni o, ká lè di ọlọ́rọ̀. Ọ̀rọ̀ Ọlọ́run ni, ó wà ní New Testament. Jésù ti di tálíkà káìmí àtẹ̀yìn ká lè ṣe kí ni o, ká lè di ọlọ́rọ̀. Ọ̀rọ̀ tiwa tọ́lọ́run bá bùkún wa kì í ṣe fún ìgbéraga, a máa lò ó fún ògo Ọlọ́run ni. Ọlọ́run dẹ̀ máa gbògo. Ìgbéraga ò ní yá wa lò. Gbogbo ẹ̀mí ìgbéraga tó bá fẹ́ wọnú ayé wa láti gbéraga sí Ọlọ́run, ọ̀run á dáná sun nínú ayé wa in the name of Jesus Christ. Ohunkóhun tọ́lọ́run bá pèsè fún wa àtàwọn àtàwọn ọmọ wa ní oore ọ̀fẹ́ tá a máa rí Ọlọ́run ní number one, tá a máa lè fi maintain ìbùkún yẹn, ọ̀run á yọ̀ǹda ẹ̀ fún wa in the name of Jesus Christ.
Amen.
Àwa ni Ọlọ́run dá láti di ọlọ́rọ̀ tá a bá ti ṣe kí ni o, tá a bá ti gbéraga. Gbéraga ọ̀dẹ̀ ní yá wa lò.
In the mighty name of Jesus Christ. Àwọn kan sọ pé ẹ ọlọ́rọ̀ ń wọ ìjọba ọ̀run. Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Tó bá ní ẹ̀mí Ọlọ́run tó tẹríba, tó ń gbé, tọ́lọ́run darí wa, àwa la máa ja. Ó ní àwa máa jọ̀rọ̀ àwọn kèfèrí. Tọ́lọ́ tí a bá níjọ̀rọ̀ àwọn kèfèrí, ká dọlọ́rọ̀ nínú ayé yìí, báwo la ṣe fẹ́ gbádùn Ọlọ́run? Ọmọ Ọlọ́run, àwọn ẹlẹ́ṣẹ̀ òun la fi ṣẹ́ fún. Ṣùgbọ́n tá a bá jẹ́ mímọ́, tá à ń rìn ní mímọ́, Ọlọ́run ò lè à lè di akúṣẹ̀. Báwo lọ́lọ́run ṣe bùkún Job? Ọlọ́run bùkún Job tó yẹ pé gbogbo nǹkan ló ní pátápátá. Ọlọ́run bùkún Abraham, ṣábẹ́ Abraham kan ló wà níjọba ọ̀run yẹn. Ọlọ́run bùkún Isaac, the same thing. Àwa ni ọmọ Abraham àti Isaac, á máa wọ ìjọba ọ̀run pẹ̀lú ọrọ̀ sáàdẹ̀ ní gbéraga in the name of Jesus Christ. Ọlọ́run á fi ohun gbogbo tẹ́ wa lọ́rùn, àní ṣaláìní ohun tó dára in the mighty name of Jesus Christ. Tọmọtọmọ wa, olókùnrin náà di púpọ̀, ó ló sì ń lọ síwájú. Gbogbo ẹ̀mí limitation nínú ayé wa lónìí, Ọlọ́run á gbẹ́sẹ̀ lé. Agbára Ọlọ́run tó máa fi máa lọ síwájú àti síwájú sí, Olúwa gbé wọ̀ wá in the name of Jesus Christ. Báyìí ní mọ́tò kan tó nílé kan tó rò pé ó ti arrive, no, you are still going forward. Bí gíga tọ́lọ́run dẹ̀ mú wa lọ lórí òkè yìí, ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run á mú wa débẹ̀ in the name of Jesus Christ. Kò ní sí àní fún wa in the name of Jesus Christ.
Amen.
Ẹ̀gbọ́n nǹkan tí ìwé mọ́ sọ, ó ló ń lọ síwájú, ó ló sì ń pọ̀ sí tí tó fi di kíni o, tó fi dèèyàn ńlá gidigidi. Májẹ̀mú Ọlọ́run fún wa nìyẹn. Oore ọ̀fẹ́ yìí Ọlọ́run á fi fún wa, a máa pọ̀ sí gidigidi títí a máa fi dèèyàn ńlá nínú ẹ̀mí, nínú ara, nínú iṣẹ́ wa, nínú okòwò wa, nínú ìdáwọ́lé wa, àtàwọn àtọmọ wa. Bí Ọlọ́run ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, mò ń sọ lábẹ́ ìfòyín ọ̀rọ̀ yìí, èmi àtẹ̀yìn àní ṣaláìní ohun tó dára in the name of Jesus Christ.
Amen.
Àwọn àtọmọ wa, àtọkọ àtaya wa, àní ṣaláìní ohun tó dára in the name of Jesus Christ. Mo ti sọ gẹ́gẹ́ bí ikọ̀ àtirújú Ọlọ́run alààyè, agbára ìbùkún ọ̀run látọrí tẹ̀ wá, tá a máa máa lọ síwájú àtiwájú sí, tá a máa máa pọ̀ gidigidi. Olúwa túlé wa lórí in the name of Jesus Christ.
Amen.
Ìbùkún tó bá sì ní, ẹ jẹ́ ká wò, ẹ jẹ́ ká wò. Ó nítorí ó ní agbo àgùntàn, ìrí ẹgbó ẹran ńlá àti ọ̀pọ̀lọpọ̀ ọmọ ọ̀dọ̀. Àwọn ará Fílísì sì ṣe ìlara rẹ̀. Ìbùkún tó bá yìí ní, tó bá ti ṣe lára, ò tí ì ní ìbùkún. Májẹ̀mú Ọlọ́run tí ṣe kí ni o, kò tí ì wá sí ìmúṣẹ, kò tí ì wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n tí májẹ̀mú Ọlọ́run bá wá sí ìmúṣẹ nínú ayé ẹ, wàá rí àwọn tó máa ṣe lára, wọ́n jowú Ọlọ́run, wọ́n rí ògo Ọlọ́run kà, wọ́n lè ní àṣẹ òun nìkan ni. Ládàá àwọn ọlá Jésù ló ń ṣe kí ni o là ń jẹ. Ẹ máa wo ibi tó ti sọ̀rọ̀, ọlá Jésù là ń jẹ. Ẹ máa wo àwọn èèyàn, àwọn abatẹnijẹ́, ọlá Jésù là ń ṣe kí ni o là ń jẹ. Adẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ọlọ́run tí lóun máa tù wá lára lórí òkè, májẹ̀mú Ọlọ́run ni. Mo dẹ̀ mọ̀ pé májẹ̀mú Ọlọ́run yẹn ó máa wá sí ìmúṣẹ fún wa. Ó bá mi dá májẹ̀mú yẹn. Ó ní kò sẹ́ni tó wá sórí òkè tó wá tọkàntọkàn tó bá wá fún ibi o, ó lóun máa ń gbé ogun ayé wa. Kò sí bógun yẹn ṣe lè le tó, ó lóun á gbé mi. Ìkejì dẹ̀ ní, ó lóun máa máa tù wá lára ní gbogbo ọ̀nà, òun dẹ̀ máa sọ á di púpọ̀. Bọ́lá dẹ̀ ṣe ń bẹ tẹ́mẹ̀ ń bẹ, májẹ̀mú Ọlọ́run yẹn nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa lórí òkè yìí á wá sí ìmúṣẹ lórúkọ tí Bàbá, lórúkọ tí Ọmọ, lórúkọ tí Ẹ̀mí Mímọ́. Praise the living Jesus.
Amen. Hallelujah.
Àwọn tó ń ṣe ìlara yẹn, iṣẹ́ ọjọ́ owó ni. Iṣẹ́ ẹ̀kọ́ dẹ̀ máa gbàdúrà pé Olúwa, bó ṣe gbé lágbájá ga, Olúwa jẹ́ kèmí náà lè fàyè mi fún yín. Mo dé, wọ́n dẹ̀ ṣe bẹ̀rẹ̀ ni, torí pé ibi tọ́lọ́run ṣì mú wa lọ àti débẹ̀, àìwà ní ABC ni, ọ̀nà á dẹ̀ sì jìn. Gbogbo Ọlọ́run máa fi dábìrì àwọn rere. Ọlọ́run á dẹ̀ gba ògo lórí ayé wa àtàwọn ọmọ wa in the name of Jesus Christ.
Amen.
Nítorí gbogbo kànga tí àwọn ọmọ ọ̀dọ̀ bàbá rẹ̀ ti wà ní ọjọ́ Abraham bàbá rẹ̀, àwọn ará Fílísì sì ń dí wọn, wọ́n sì ń fi erùpẹ̀ dí wọn. Wọ́n ń bínú sórí ohun tọ́lọ́run ṣe kí ni. Bẹ́ẹ̀ ni àwọn nǹkan tá à ń là kọjá yẹn, torí àwọn ọlá tọ́lọ́run dá wa, torí owó Ọlọ́run tó ń rí nínú ayé wa, náà ṣe ń bínú, náà ṣe ń gbógun tì wá. Irọ́ náà dẹ̀ pa. Bí Ásìkì ṣe kan mi, a náà máa kan mi ìyanu, a máa kan mi, a máa ṣe rere.
Lójú àwọn tó ní àníṣe ra máa ṣeré lójú wọn. Èyí tó bá dẹ̀kọ̀ tó sọ pé kì í ṣojú òun, Ọlọ́run á lù wọ́n pa fún wa in the name of Jesus Christ. Torí pé kò sẹ́ni tó lè di májẹ̀mú Ọlọ́run lọ́wọ́ nínú ayé wa o, kò sí tó lè di lọ́wọ́. Májẹ̀mú Ọlọ́run máa wá sí ìmúṣẹ fún wa torí pé ọmọ Abraham ni wá. Tó náà ẹ má bẹ̀rù ẹni tó lè pa rárá. Mọ́mí, dádì, ohun tá à ń là kọjá yẹn, ẹ jẹ́ ká rí i pé Isaac náà ti là kọjá, Abraham là kọjá, ṣùgbọ́n borí. Àwọn náà máa borí ogun ayé wa.
Àmín Jésù.
A máa borí ogun yẹn fúngbà díẹ̀ ni. Ẹ hàn pé bí orí bá ṣe tóbi sí lórí ṣe máa ń fọ́ lórí. Bí ìyanu wa ṣe fẹ́ pọ̀ tó, bí ogun wa ṣe fẹ́ pọ̀ tó, bẹ́ẹ̀ ni ọ̀tá ṣe ń gbógun tó nìyẹn. Tẹ́ bá rí, tẹ́ bá ti ń là àwọn kọ́kọ́ já, ẹ rí i pé lẹ́yìn yẹn ìyanu ni. Ìyanu, ìyanu lẹ máa tẹ́ ẹ̀ ní wógun yẹn. Ìbùkún tó máa tẹ̀lé, ìyanu tó máa tẹ̀lé ní kẹ́ máa ṣe kí ni o, kẹ́ máa wù. Tẹ́tí bá mo ti gẹ́ẹ̀tì ẹ nínú Ọlọ́run, ó lè la nǹkan kan kọjá kọ́lọ́run kó má mú ìyanu jáde after ẹ̀. Bí ọ̀rọ̀ àwọn ọmọ school ni, wọ́n ṣe exam kan tó lọ sọ́nà another class. Àwọn nǹkan tá à ń là kọjá tó tà ń dín kànga yẹn fún ògo Ọlọ́run ni. Ọlọ́run fẹ́ gba ògo. Àwọn ìyanu tó ti máa ṣẹlẹ̀ lẹ́yìn yẹn, táwọn ọ̀tá mìíràn tẹ̀ máa fúnra ẹ̀ lọ́kọ́ sínú kànga nígbà tó bá rí pé ah ah, ẹni tí wọ́n ṣe gbógun tó lọ, bí wọ́n ṣe gbógun ti ránṣẹ́ ètò, síbẹ̀síbẹ̀ ó lọ àlùyọ. Mo sì gbàdúrà ní gbogbo ohun tá à ń là kọjá, bí ogun ṣe bí òkun yẹn ṣe ń dé ba lọ́lọ́ báyìí, agbára àlùyọ Ọlọ́run àtúbọ̀ dúlé wa lórí in the name of Jesus Christ. Bákan háyà o, àti débi tá à ń lọ tó náà, ẹ má rọra pin. Mọ́mí, dádì, ẹ má rọra yín pin. Ẹ máa wo Jésù Kristi aláṣẹ pé ẹlòmíràn ní àwọn ọmọ mi á máa ṣètò. Ọlọ́run náà sì dá ohun rere fún àwa náà láti ṣe, láti lè lọ sí another kíni o, another level. Ẹ má rọra yín pin. Ní 2018 tí mo ní mọ́tò mo ti ń lò láti ọdún 6, mo fẹ́ ṣèǹjẹ̀. Mo wá ní kó má mi ta, mo fẹ́ ra míì tí bá ń lọ sílé, tí bá ń lọ sí Nàìjíríà. Wọ́n wá ní eléyìí báyìí, onílẹ̀kùn kan ni máa rà, onílẹ̀kùn méjì. Mo ní ah, mo ní láéláé. Mo ní tí bá ra, ń bá ta nǹkan ńlá, tí bá ta sẹ́yìn àti kíní, mo ní mo gbọ́dọ̀ ti ra ẹ̀ tó ti ṣe kíni o, tó ti ga jù yẹn lọ. Wọ́n lówó mi ò lè rà. Mo ní Jésù mi á rà. Mo ní mo gbọ́dọ̀ wo nǹkan tó ti ṣe kíni o, tó ti wà níwájú. Báwo ni màá ṣe ta mọ́tò 2099 tí màá tún wá ra yín, tí màá tún wá lọ ra 2003 or 4? Mo ní láéláé, I'm going higher. Bá máa rà, mo gbọ́dọ̀ bẹ̀rẹ̀ láti 2008 and 9. Bọ́lọ̀ dẹ̀ ṣe ń bẹ́ ńgbà ẹ̀ náà pẹ̀lú ohun tí mo dẹ̀ sọ, ohun lọ́lọ́run dẹ̀ ṣe 2009, ó ti ń ya àwọn èèyàn lẹ́nu pé mo ní pẹ̀lú owó tí mo ní ẹ lọ́lọ́run máa rà. Ẹ lẹ́ẹ̀ má worry, Ọlọ́run máa sọ́ di púpọ̀. God do it. Bẹ́ẹ̀ tí bá ti lọ gba 2004 yẹn, òun lolú ẹ̀ máa gbé lọ sílé ńgbà yẹn. Ẹ jẹ́ ká máa wo higher one, torí pé Ọlọ́run wa jẹ́ Ọlọ́run tó ń ṣe kí ni o, tó ń fọhùn níbi gíga. Ọlọ́run fẹ́ kí ó fẹ́ fi wá yangàn. Ẹ má rọra pin. Ọlọ́run yẹn ń ṣetán láti ṣe kí ni o, láti yà wá lẹ́nu. Lásìkò lọ́lọ́run sọ pé òun fẹ́ fún ẹnìkan ní kọ́kọ́rọ́ kì láì fi láì rà á. Ọlọ́run dẹ̀ ṣe ń Sátọ̀dẹ̀ yìí. Kí lọ́lọ́run yẹn ò lè ṣe? Mi rò pé pọ́sẹ̀ bí ìdá rò pé 10 days tọ́lọ́run fi ṣe. Mo dẹ̀ gbàdúrà, surprise Ọlọ́run ní fún wa lórí òkè yìí, a máa wá sí ìbùṣẹ́ fún wa in the mighty name of Father and Son and Holy Spirit. Praise the living Jesus.
Hallelujah.
Ṣòro wa yẹn, ìgbéga ni o, ẹ má jà ro wa pin. Ìlàkọjá wa yẹn, ìgbéga ni o, ẹ má jẹ́ limit ara wa. Ó ní Abraham sì ṣe kí Amaleki sì wí fún Áísíkì pé, lọ kúrò lọ́dọ̀ wa nítorí ìwọ lágbára jù wá lọ. Because ó ń rí ọwọ́ Ọlọ́run nínú ayé ẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ọ̀rẹ́ mìíràn wọ́n máa fi wá sílẹ̀. Tá a bá pe fóònù ọ̀tẹ̀ nígbé, wọ́n máa ní, wọ́n lè sọ pé bóyá Isaac wọn ló ń lò. Ọlọ́run ló ń bùkún wa. Ẹni bí ọkọ̀ Ọlọ́run, Ọlọ́run fúnra ẹ̀ ló máa ń lànà fún. Ẹni bí ọkọ̀ Ọlọ́run, nǹkan tí Ọlọ́run ló máa ń fẹ́ fi yan gan. Ẹ máa wo nǹkan táwọn ọ̀rẹ́ ń sọ láyìíká àtàgbègbè. Ẹ ṣáà máa wo Jésù aláṣepé ìgbàgbọ́ wa. Ọba tí ń ṣe ohun tẹ́nìkan ò lè ṣe. Ọba tó ń lànà bí tí ó sí ọ̀nà. Ọba tó mọ́ mi jáde nílẹ̀ gbígbẹ. Ọba tó ń ṣe ohun tuntun. Alágbára láyé àti lọ́run. Ó ń bẹ nínú ayé wa. Ó ń bẹ síbẹ̀, ó dúró gbọ̀ngbọ̀n. Ó ń bẹ síbẹ̀, ó dúró gbọ̀ngbọ̀n.
Ọba tó gbẹ̀kún níyà kò máa sóhun tí kò lè ṣe. Ó ń bẹ láàyè, ó dúró gbọ̀ngbọ̀n. Ó ń bẹ láàyè, ó dúró gbọ̀ngbọ̀n lórí ayé wa. Ó ń bẹ láàyè, ó dúró gbọ̀ngbọ̀n. Ọba tó gbọ̀ngàn níyà kò máa sóhun tí kò lè ṣe. Ó ń bẹ láàyè, ó dúró gbọ̀ngbọ̀n. Ọba tó gbọ̀ngàn níyà kò sóhun tí ò lè ṣe. Ó ń bẹ láàyè nínú ayé wa. Á dẹ̀ ṣiṣẹ́ agbára. Agbára tá a máa fi ṣe rere, ọ̀run á gbé wọ̀ wá in the name of Jesus Christ.
Amen.
Ọ̀run á gbé wọ̀ wá ní in the name of Jesus Christ. Gbogbo kànga tí Abraham ẹ tí Isaac dí nígbà tí bàbá ẹ̀ tó ń là tó ń wà, àwọn èèyàn ń lọ síbẹ̀, wọ́n ń dí bẹ́ẹ̀ lọ́pọ̀, wọ́n dẹ̀ ń ṣe lára ni, wọ́n ń bínú pé à tí kànga ẹ̀ bá ti lómi, àwọn ẹran àti rómi mu.
Amen.
Ṣùgbọ́n nígbà tó máa di 22 yẹn, ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀. Ó ló ṣí kúrò níbẹ̀, ó wa kànga mìíràn, wọn kò jà nítorí rẹ̀, ó sì pe orúkọ ẹ̀ ní Rehoboti. Ó wí pé, ǹjẹ́ nígbà yìí ni Olúwa tó fi ààyè fún mi, àwa ó sì máa bí sí ní ilẹ̀ yìí. Nígbà tí ọtí ogun yẹn ṣẹ́, ó ṣe kí ni wọn bá dùn mọ́. Agbára tá a máa fi borí ọ̀tá lọ́wọ́lọ́wọ́ báyìí, Olúwa kó gbé wọ̀ wá in the name of Jesus Christ. That is why ọmọ Ọlọ́run gbọ́dọ̀ máa béèrè fún agbára ní ìgbà gbogbo. Ẹ̀rí kò sí program tá a máa ṣe, a máa kọ́ béèrè fún agbára, torí pé agbára yẹn ló máa mú wa borí ọ̀tá. Ẹni tó bá ní agbára lọ̀tá máa ń borí. Ṣùgbọ́n tí iná bí a bá ń jò nínú ayé wa, ogun tá à ń là kọjá yẹn, ọjọ́ kan lọ́lọ́run máa ṣe kí ni o, ló máa dáná sun, tó dẹ̀ máa ṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Mo sì gbàdúrà pé agbára tí Abraham, tí Isaac tó fi borí àwọn ọ̀tá ẹ̀, agbára náà, Olúwa gbé wọ̀ wá lọ́wọ́lọ́wọ́ báyìí in the name of Jesus Christ.
Amen.
Ó ní Ọlọ́run ṣe kí ni o, ó fààyè gbà wọ́n. Níbikíbi tá a náà bá wà, Ọlọ́run á fààyè gbà wá in the name of Jesus Christ. Ẹ bá wo 24 náà, ó ní Olúwa sì farahàn ní òru ọjọ́ náà, ó sì pé, èmi ni Ọlọ́run. Ọlọ́run farahàn ní òru ọjọ́ náà, ó sì wí pé, èmi ni Olúwa Ọlọ́run Abraham bàbá rẹ. Ó ní má bẹ̀rù. Mummy, ẹ̀mí mọ́ ní ẹ má bẹ̀rù. Daddy, ẹ̀mí mọ́ ní ẹ má bẹ̀rù. Kí ló ń bà á lẹ́rù? Ó nítorí èmi wà pẹ̀lú rẹ. Ọlọ́run lòun wà pẹ̀lú wa. Kí ló ń bà á lẹ́rù, mummy? Daddy, kí ló ń bà á lẹ́rù? Sister, kí ló ń bà á lẹ́rù? Sọ fún Jésù. Abániṣe ni. Ṣé lórí ọmọ ni? Ṣé lórí ọkọ ni? Ṣé lórí ayé ẹ ni? Sọ fún Jésù. Ọlọ́run sọ, Ọlọ́run fún àmúdẹ̀ gbàdúrà lẹ́yìn ẹ̀kọ́ yìí, ọ̀run fúnra farahàn wá, á fún wa ní ọ̀nà àbáyọ. Ọlọ́run tó fi òpin sógun jíjà Abrahamu, Isaac lónìí, Ọlọ́run á fi òpin sógun jíjà ayé wa in the name of Jesus Christ. Ọjọ́ kan náà lọ́lọ́run farahàn Solomon, Ọlọ́run fi òpin sógun jíjà ẹ̀. Ọjọ́ kan náà lọ́lọ́run farahàn Joseph, Ọlọ́run dẹ̀ fi òpin sógun jíjà ẹ̀. Ọlọ́run tó farahàn nínú ayé Mọdíkáyà tó fi òpin sógun jíjà ẹ̀, Ọlọ́run náà máa fi òpin sógun jíjà ẹ̀mí àtìyìn. Kí là ń là kọjá? Níbo lọ̀tá ti ń pọ́n lójú? Níbo lọ̀tá ti ń yọ wá lẹ́nu? Agbára Ọlọ́run àlà gbogbo ẹni tó yí wa ká tó ń yọ wá lẹ́nu, ìlara ni wọ́n ṣe lára ni. Àwọn tó yí wa ká yẹn, wọ́n ṣe lára ni, torí pé kò sí ọmọ Ọlọ́run tó dúró nínú orúkọ Jésù Kristi, tó ràn Ọlọ́run lọ́wọ́, tó gbẹ́kẹ̀lé ohunkóhun. Ọlọ́run ṣetán láti ṣe kí ni o, láti bùkún fún un. Mo lè gbàdúrà ní ọjọ́ tó lẹ́yìn ẹ̀kọ́ yìí, Ọlọ́run ṣe farahàn Abraham, Isaac, Ọlọ́run náà farahàn wá. Ó ló sì wí pé, èmi ni Olúwa Ọlọ́run Abraham bàbá rẹ, má bẹ̀rù. Mummy, ẹ̀mí mọ́ ní ká má bẹ̀rù. Òun sọ fún wa pé níbikíbi tá a bá ti ń kẹ́kọ̀ọ́ ìtí orúkọ bá wo tí orúkọ tó bá wà ń bẹ̀, ẹ jẹ́ máa apply fúnra wa. Ọlọ́run fẹ́ ká ṣe kí ni o, ká mọ ìpìlẹ̀ òun. Tá a bá mọ ìpìlẹ̀ Ọlọ́run, kò Sátánì ò ní máa rẹ́ wa jẹ mọ́. Ó ní má bẹ̀rù, nítorí èmi wà pẹ̀lú rẹ. Mummy, Ọlọ́run lòun wà pẹ̀lú wa. Daddy, Ọlọ́run lòun wà pẹ̀lú wa. Brother, sister, èmi mọ́ lòun wà pẹ̀lú wa. Kí ló ń wá jẹ́ wa láyà? Kí ló ń bà wá lẹ́rù? Kí ló torí ẹ̀ ńlá, kí ló torí ẹ̀ ń gbégbé àyè ìjayà sínú ọkàn wa? Kí ló tà ràn Ọlọ́run lọ́wọ́ lẹ́yìn ìgbà tó Ọlọ́run sọ fún ẹ pé má bẹ̀rù? Ó lèmi wà pẹ̀lú ẹ, ó lèmi yóò bù sí fún ọ. Kí la ṣe aláìkò ní? Ohun kan ṣoṣo tó lọ́wọ́ òní sí Ọlọ́run òní òní kò lè yín rẹ̀.
Ṣùgbọ́n tí yìn lórí òkè yìí, kí lọ́lọ́run lè ṣe fún wa? Má bẹ̀rù. Ó ń torí èmi ó ní èmi ò bù sí fún ọ, ó lèmi ò mú irú ọmọ rẹ nítorí Abraham ọmọ ọ̀dọ̀ mi. Ó lèmi ò sì mú irú ọmọ rẹ nítorí Abraham ọmọ ọ̀dọ̀ mi. Lẹ́yìn pé irú ọmọ wa ó gbọ́dọ̀ yí tábìlì wa ká. Mo ti sọ lẹ́ẹ̀kan, òun wojú Ọlọ́run fún ọmọ, má ríra pé ó jágàn. Dúró lórí ọ̀rọ̀ Ọlọ́run. Tó bá ní bímọ, kò ní sọ pé irú ọmọ rẹ. A máa ní ọmọ ọmọ ọkọ máa ya ọmọ ọmọ ọkọ máa ya ọmọ rẹpẹtẹ dẹ̀ ni. In the name of Jesus Christ. Ọ̀run á tẹ́ wa lọ́rùn, á fọ rere tẹ́ wa lọ́rùn, á fọ ọmọ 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 kọ́ máa ya ọmọ tẹ́ wa lọ́rùn. Kò á ní yàgàn rere lórí òkè yìí, torí pé májẹ̀mú Ọlọ́run wà fún wa. Torí pé májẹ̀mú Ọlọ́run wà fún èmi àtẹ̀yin. Àní ànító àtàníṣẹ́kù in the name of Jesus Christ. Sálàáfíà lónìí ni láàárọ̀ nírọ̀lẹ́ yìí, Ọlọ́run àlàáfíà á fẹ́ àlàáfíà sínú ayé wa. Ọmọ ni Ọlọ́run tó ń pèsè ọmọ fún Sarah, á fún wa tó ṣojú àánú wo Sarah, á fọ ṣojú àánú wò wá. À ń béèrè lẹ́tà ayọ̀ ni Ọlọ́run yẹn á fi lé wa lọ́wọ́. Kí la ṣe aláìkò ní? Kí lóun náà táwọn wojú Ọlọ́run fún? Kí ni ìgbésẹ̀ tá a fẹ́ gbé? Kìkì ká ṣe kí ni gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tá a ti kọ́ ṣáájú, ká fi lé Ọlọ́run lọ́wọ́. Mo gbàdúrà lábẹ́ ìfòyàn yìí, mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìrìnjẹ́ Ọlọ́run alààyè. Ọlọ́run májẹ̀mú tó pè mí á farahàn nínú ayé wa, á fi ọ̀nà àbáyọ hàn wá, á dẹ̀ gbégbèsè àlùyọ in the name of Jesus Christ. Ọ̀mí mọ́ ní má bẹ̀rù. Ẹni tó bá ń bẹ̀rù, Ọlọ́run ò lè tọ́ wá o. Ẹni tó ń fòyà, Ọlọ́run ò lè ṣe kí ni, kò lè bá sọ̀rọ̀ lójú oorun o. Tó náà tó bá ti ṣí ọkọ̀ payá, nǹkan lè mìíràn lòun lálàá kan tí ò dáa, torí pé èrò tó rò kó tó sùn ni. Ìmọ̀ tó bá rèrò àlàáfíà, tó yin Ọlọ́run, tó gbé Ọlọ́run ga, tó béèrè fún agbára Ọlọ́run, Ọlọ́run á farahàn. Olúwa, mo fẹ́ rí ẹ, bá mi sọ̀rọ̀. Mo sọ̀rẹ́ndà ayé mi fún yín, ẹnìkan lè lè yanjú ẹ̀. Mo ti rí pé ẹnìkan ni, kò sí agbára mìíràn. Erí pé Ọlọ́run á sọ̀rọ̀. Sọ̀rọ̀ Ọlọ́run mi, sọ̀rọ̀ Ọlọ́run mi, sọ̀rọ̀ kógo wá búyọ. Sọ̀rọ̀ Ọlọ́run wa, sọ̀rọ̀ o, Ọlọ́run wa, sọ̀rọ̀ kógo wá búyọ. Mo sì gbàdúrà pé ọ̀run á sọ̀rọ̀ agbára sínú ayé wa. Ọlọ́run á dẹ̀ jẹ́rìí ara ẹ̀ nínú ayé wa in the mighty name of Jesus Christ. Wọ́n sì pé wọ́n sì Áísákì sì bi wọ́n pé, nítorí kí lẹ̀yin ṣe títọ̀ mí wá, ẹ̀yin tẹ́ kórìíra mi, ẹ̀yin sì lé mi kúrò lọ́dọ̀ yín? Nígbà tí ìyanu bá bẹ̀rẹ̀, gbogbo àwọn tó ń kórìíra ara wa, wọ́n ń bọ̀ wá tẹríba lọ́wọ́ wa, wọ́n sì ń bọ̀ wá tọrọ jẹ in the name of Jesus Christ, torí pé orí la jẹ́. Ó ní orí la ó jẹ́, a kì yóò ṣe kí ni o, a kì yóò jẹ́rù. Ó lọ́ọ̀ máa ń hún ni ó lọ́ọ̀ máa fún ni, òkè lọ́wọ́ wa máa wà. That is májẹ̀mú Ọlọ́run ní Deuteronomy 28:1 to 14, ó wà fún wa. Àṣẹ orí yẹn látọrí ìtẹ́ wá, Ọlọ́run á pa sínú ayé wa, àtàwọn àtọmọ àtọkọ àtaya wa in the name of Jesus Christ. Gbogbo àmì ìrù nínú ayé wa, ó máa gbẹ dànù nínú ayé wa in the name of Jesus Christ. Ó ní àwọn máa forúkọ Olúwa pè wá. That is májẹ̀mú Ọlọ́run tó ní ẹja lé ìbẹ̀rù lọ. Wọ́n sì wí pé, àwa rí tòótọ́ pé Olúwa wà pẹ̀lú rẹ. Àwa sì pé ǹjẹ́ nísinsìnyí jẹ́ ká búra, torí pé wọ́n rí ọwọ́ Ọlọ́run nínú ayé ẹ̀. Mo sì gbàdúrà, bọ́lá ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, ọwọ́ Ọlọ́run yẹn kò ní fi wá sílẹ̀ in the name of Jesus Christ. Pé wọn kì yóò ṣe wá ní ibi ẹ̀rí. Wọ́n tún wá ń bẹ̀rù. Nígbà tó bá rí ògo Ọlọ́run nínú ayé wa, gbogbo àwọn ọ̀tá tó ti ṣe wa, wọ́n á já kúrò lọ́rọ̀ ayé wa. Ogun tó ń lé, tó ń send sí wa, á padà lé wọn lórí nílọ́po méje. Ó tẹ̀ wá ní Deuteronomy 28:7 yẹn náà. Ó ní tó bá dìde sí wa lẹ́ẹ̀kan, ó ní á ó dìde sí wọn lẹ́ẹ̀méje. Tàbí pé kò sí ogun tí ọ̀tá lè gbé lórí wa, wọ́n máa jẹ èrè ẹ̀, torí lẹ́ẹ̀méje lógun yẹn máa padà lé wọn lórí in the mighty name of Jesus. Mo dẹ̀ ṣe ń sọ pẹ̀lú àṣẹ ọ̀rọ̀ ni, bẹ́ẹ̀ ló dẹ̀ máa rí fún wa nìyẹn. Gbogbo àwọn ọ̀tá wa, gbogbo ogun tó ń gbé lórí ayé wa, wọ́n gbógun yẹn, wọn mọ̀ pé ó ràn á lọ́wọ́ ni o. Mo ṣe máa ń wo ọ̀rọ̀ Joseph yẹn, àwọn ẹ̀gbẹ́ ò mọ̀ pé àwọn ràn lọ́wọ́, torí pé ìlú tó wà, níbi tó wà, kò lè jẹ́ gbákejì ọba níbẹ̀. Wọ́n ran Joseph lọ́wọ́ láti lọ ṣe kí ni o, láti lọ síbi tó máa ti ṣe rere. Àwọn rò pé wọ́n ṣe níkà. Ṣé ní gbogbo nǹkan ogun tó ń gbé lórí ayé wa yẹn, wọ́n ràn wá lọ́wọ́ láti débi gíga tá à ń ṣe kí ni o, tá à ń lọ. Àwọn ọ̀làkọjá yẹn, Wọ́n ràn á lọ́wọ́ láti lè ní promotion, láti lọ síbi gíga tá à ń lọ. Tó ń bá lé Ẹ́sìkì kúrò níbi tó wà, báwo ni kànga ẹ̀ ṣe fẹ́ kọ́ mi? Ìgbà tó lé kúrò ńbẹ̀ ni kànga ẹ̀ tó kọ́ mi. Wọ́n ń gbógun tì í, wọ́n ti lọ síbi tí rẹ̀ wà ní. Wọ́n ṣe ń gbógun tì wá, ibi tí rẹ̀ wá wà, táyọ̀ wà, táwọn ọmọ wa sílé wa, á débẹ̀ dandan ni. Á dẹ̀ ṣe rere lórúkọ Jésù. Àánú Ọlọ́run á dẹ̀ farahàn nínú ayé wa. Praise the living Jesus.
Hallelujah.
Wọ́n sọ bẹ́ẹ̀ ni, àní àwa sì ti pè ọ́ sí nǹkan bí kò ṣe rere, àti bí àwa kò sì ti ṣe ọ́ ní nǹkan bí kò ṣe rere, tí àwa sì ràn ọ́ lọ́wọ́ jáde ní àlàáfíà. Nísinsìnyí ẹni ìbùkún Olúwa ni wọ́n ń ṣe. Nísinsìnyí wọ́n rí ìbùkún, ẹwà Ọlọ́run, ògo Ọlọ́run, ìbùkún Ọlọ́run láti òní lọ á máa fà nínú ayé wa, àtàwa àtọmọ wa, in the name of Jesus Christ. Àlàáfíà Ọlọ́run á dẹ̀ máa jọba nínú ẹbí wa, nínú ìdílé wa, in the name of Jesus Christ. Ìbànújẹ́ ó kéré tóbi kò ní wọnú ìdílé wa, in the name of Jesus Christ. Praise the living Jesus. Torí Genesis 26 yẹn, ibi tó dé ní òní nìyẹn. Tó náà mo fẹ́ kí a fi àfikún sí, ká wá lọ gbàdúrà. Àdúrà àkọ́kọ́ ni pé Olúwa, àdúrà tá a máa gbà, kọ́lọ́run fúnra ẹ̀ kó ṣe kí ni o, kó fi òpin sógun jíjà wa, kí májẹ̀mú Ọlọ́run kó wá sí ìmúṣẹ nínú ayé wa ní búbùkún o. Kọ́lọ́run kó bùkún wa. Ìbùkún tí àwọn ọ̀tá máa tẹríba fọ́lọ́ nínú ayé wa, kọ́lọ́run kó fàyè gbà á, kó dẹ̀ fi ìwárìrì wa àti ìbẹ̀rù wa sínú ayé àwọn ọ̀tá wa. Ó dẹ̀ máa rí bẹ́ẹ̀ lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Amen. Ẹ jẹ́ á yẹra kúrò nínú mute. Àfikún. Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Hallelujah.
A dúpẹ́ fún ẹ̀kọ́ tèní. Ó kọ́ wa gidigidi. Tí a bá wò ó, ìbẹ̀rù yìí náà sì ni láti ìbẹ̀rẹ̀. Àwọn onígbàgbọ́ a gbọ́dọ̀ jẹ́ kí ìbẹ̀rù kó máa ba nǹkan gidi, ìbẹ̀rù máa ba nǹkan gidi jẹ́ ni o.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni o.
Àdúrà tá a máa ń gbà, kọ́kàn wa kó wọ́n máa ṣe iyèméjì. Ká ṣáà fi ọkàn sí Ọlọ́run. Ká wọ́n máa sọ pé ìjẹ́ kínní máa ṣe é ṣe, ìjẹ́ ò ní ṣe é ṣe, ìjẹ́ ó máa ṣe é ṣe. Ìbẹ̀rù ni.
Bẹ̀rù ni.
Èṣù dẹ̀ ló ní ìbẹ̀rù o, èṣù ni o. Èṣù ló ń gbé kinní yẹn sí èèyàn láyà. But kéèyàn kó fi ọkàn tọ́ Ọlọ́run wípé irọ́ nìwọ èṣù yìí pa ẹ̀, ó máa ṣe é ṣe fún mi.
Agbára Ọlọ́run.
Tí ó bá jẹ́ pé Ọlọ́run wà pẹ̀lú Isaac ni, májẹ̀mú á bàjẹ́.
Á bàjẹ́ o.
Kan lọ bá ìyàwó ẹ̀ lẹ́ àṣepọ̀. Májẹ̀mú á bàjẹ́. Àwa tá a wà tá a jọ mọ wọn yìí nísìnyí, bóyá àbá má rírú àǹfààní yẹn.
A ní rí o. Májẹ̀mú náà lè wá sí ìmúṣẹ o.
Kó ṣàánú wa. Ká má máa jẹ́ kí ìbẹ̀rù kó máa gba ohun gidigidi lọ́wọ́ wa.
Àmín o Jésù.
Nítorí Ọlọ́run wà pẹ̀lú Isaac ni o. Ká mọ̀ wípé Ọlọ́run gan tá à ń pè, ó wà pẹ̀lú wa. Ká máa ní ìgbàgbọ́ wípé àdúrà tá à ń gbà yẹn gangan gangan ó ti gbà. Ká máa claim positive, ká má máa claim negative. Òun la fi lè borí ìbẹ̀rù mọ́lẹ̀. Ọlọ́run á sì ràn wá lọ́wọ́.
Àmín mà.
Ẹ wo Isaac, yóò gan ọmọ. Ẹ wo ẹni tó ń bẹ̀rù, àṣẹ wọn bẹ̀rù ẹ̀ gan. Nítorí ọwọ́ Ọlọ́run wà lára ẹ̀.
Yes.
Má ṣe fọwọ́ kan ọmọ mi ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ má ṣe fọwọ́ kan àfọyín mi. Má ṣe àwọn
Iná Ọlọ́run wà lára ẹ̀, ń jó lára ẹ̀. Ìwọ tó ń bẹ̀rù, ó mọ̀ Ọlọ́run wà pẹ̀lú ẹ̀, Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú gbogbo wa. Ká máa bá ṣe ń gbàdúrà yẹn, ká máa nírètí wípé Ọlọ́run wà pẹ̀lú wa, pé kò sí kankan tó fẹ́ ṣẹlẹ̀ fún wa pẹ̀lú Jésù.
Amen.
Ká ní ìgbàgbọ́. Ìbẹ̀rù yẹn, wò ó, ẹni tó ń bẹ̀rù, àṣẹ gan wọ́n bẹ̀rù rẹ̀. Ẹ wá wò ó. Ìbá ti fi ìjáyà ìbẹ̀rù, ìbá fi ti ba gbogbo nǹkan jẹ́. Bọ̀tọ̀ Ọlọ́run wà pẹ̀lú ẹ̀. Pẹ̀lú gbogbo agbára tó Ọlọ́run gbé wọ̀ ọ́, Ọlọ́run á gbé agbára, á gbé wọ̀ wá.
Àmín o Jésù.
Ìyá wa lórí òkè yìí, òróró orí yín kò ní gbẹ o, Ọlọ́run á máa gbé agbára, á túbọ̀ máa gbé wọ̀ ní lórúkọ Jésù, bẹ́ẹ̀ ṣe tọ́ wa sọ́nà.
Àmín o Jésù, àmín o. Àmín o Jésù. Àmín o Jésù.
Ẹ wo ẹni tọ́lọ́run bá ti bùkún, ó ti bùkún. Ẹ má jẹ́ kí a máa ro nǹkan táwọn ọ̀tá ń sọ. Ká máa gbàdúrà sí Ọlọ́run. Ẹ wò, wọ́n dí kànga. Ẹ́ wọ́n dí kànga ìjọ Ọlọ́run pàpà bùkún.
Ó bùkún. Ó ti lọ sí Ó ti lọ síbi tó máa ti ṣe rere.
Ọlọ́run bùkún náà. Ẹ́ ó dẹ̀ tí lọ síbi tó ti máa ṣe rere. Ẹ́ ó sì ní ọrọ̀ ọ̀run àgùntàn gbogbo ẹ̀. Ẹ́ Ọlọ́run fi bùkún. Kẹjà nígbàgbọ́, Ọlọ́run á máa bùkún wa ní gbogbo ọ̀nà ayé wa.
Amen.
Àní tọrọ jẹ lórúkọ Jésù.
Àmín o Jésù.
Isaac ò tọrọ jẹ, àní tọrọ jẹ lágbára Ọlọ́run.
Àmín o.
Ìlérí Ọlọ́run ó ṣẹ nínú ayé rẹ̀. Ká máa fi gbàdúrà wọ Ọlọ́run. Ìlérí ẹ̀ ó ṣẹlẹ̀, ó ṣẹ nínú ayé Isaac. Jẹ́ kí ìlérí ẹ̀ jẹ́ kó ṣẹ nínú ayé mi.
Nínú ayé mi àtẹ̀mí àtàmọ́.
Kéèyàn máa fi gbàdúrà kó má ní, kò sẹ́ni tí ò ní ogun o.
Ah, òun ní gbéga.
Ẹ́n, Kò sí òun ní ìgbépọ́n ní bí bóògùn bá ṣe tó bẹ́ẹ̀ ni ogun pọ̀ sí.
Lórí máa ṣe fọ́yìn.
So a ní láti dira wa lámùrè gidigidi pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run á sì wà pẹ̀lú wa bó ṣe wà pẹ̀lú Isaac.
Àmín o, ẹ ṣé mà. God bless you.
Ó ní ẹ wò ó ní ọdún tí ò bá jẹ́ ìbàjẹ́ wọn, ẹ wò ó, ẹ kán ti ṣe ní rere níbi tí wọ́n wà, kán má lè jáde. Ṣé wọ́n lè máa wá bẹ̀rù pé dá májẹ̀mú fún wa àbádọ̀rẹ́ ni? Ṣùgbọ́n pé ìwà burúkú tí wọ́n ti hùwù sí, bẹ́ẹ̀ náà ni àwọn ọ̀tá wa mọ́ ṣe wá máa forí balẹ̀ fún wa nìyẹn.
Amen.
Òun lọ̀rọ̀ ilẹ̀ Nàìjíríà yìí, àwọn Fúlàní sì máa forí balẹ̀ fún wa lórúkọ Jésù.
By the grace of God.
Amen.
Nítorí Ọlọ́run máa túlẹ̀ Oòduà, ó máa tún ṣe.
Amen.
Ọlọ́run ti gbé wa ga, ká máa gbà á gbọ́dọ̀ bẹ̀rù gbogbo nǹkan tá a rí nínú Facebook. Ẹ wọ́n bọ̀ o, wọ́n kó gun bọ̀ o, wọ́n Wọ́n ogun náà wọ́n kó jara wọn lórúkọ Jésù.
Ìrọ̀ ogun yẹn. Ìgbà tá a ti gbàdúrà láti Tuesday tó kọjá, Ọlọ́run ti ní ká fọkàn balẹ̀.
Gbogbo ẹni tó bá dáná ogun, orí ẹ̀ ló máa fi gbé.
Ọlọ́run ti gbọ́ tiwa. In the mighty name of Jesus Christ.
Bó ṣe wà nìyẹn o, bó ṣe wà ní gbogbo ẹni tó bá dáná ogun náà sí àwa, àforí ẹ̀ gbé.
Amen.
Wọ́n dáná ogun sí Isaac nísìnyí, wọ́n padà wá bẹ̀bẹ̀. Ọ̀tá wa yóò bẹ̀bẹ̀, wọ́n bẹ̀bẹ̀ jẹun lọ́dọ̀ wa ní lórúkọ Jésù.
Amen. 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 Thank you, mommy. More anointing ma.
Yes, ma. Amen.
It's well with you, ma.
Amen.
A tó lọ gbàdúrà, bóyá ìbéèrè tàbí àfikún ká tó réèyàn bíi méjì sí. Yes, sir.
Àfikún tí èmi fẹ́ fi kún ni pé mọ́mì ti sọ àwọn ìlérí tí Olúwa ti ṣe fún Isaac. Tí a bá wo àwọn kókó tó jẹ́ kí àwọn ìlérí yìí wá sí ìmúṣẹ, òun ni pé ó gbọ́ràn sí ọ̀rọ̀ Ọlọ́run.
Yes, ìgbọràn.
Kínní nìyẹn. Ó dẹ̀ tún wá ní àbáṣepọ̀, à ń pè ní relationship.
Pẹ̀lú Ọlọ́run.
Ó ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, kò fi Ọlọ́run yẹn sílẹ̀. Ìbáṣepọ̀ yẹn ó ń jẹ́ kí ó máa ṣe kí ni, kó máa borí àwọn ìṣòro tí ó ń rí ní ọ̀dọ̀ wọn ọ̀tá ẹ̀.
Tímọ́tímọ́.
Tí a bá wò, tí àwa gan tí a bá ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, a rí pé ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run, òun ló máa mú àwọn ọ̀tá wa wò pé, "Ah, ṣé pẹ̀lú gbogbo nǹkan tá à ti ẹ̀ ń ṣe sí Ṣe kò tiẹ̀ mọ́ lára wọn?"
Kò tẹ̀ mú fún ẹ̀.
Ò dẹ̀ ní mọ̀ pé nítorí ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run, òun ni ó ń jẹ́ kí àwa kí a máa borí àwọn ìṣòro yẹn. Ẹ̀kẹta ni pé àmì Ọlọ́run ti wà pẹ̀lú wa. Ọlọ́run ti fi àmì yẹn sí wa lára. Òun náà ló ṣe ń sọ fún wa pé ní "Touch not my anointed and do my prophet no harm."
No harm.
Òun náà dẹ̀ tó dẹ̀ ti sọ fún wa ní pé ó sọ fún wa pé òun ò fún wa ní ẹ̀mí ìbẹ̀rù bí kò ṣe ẹ̀mí ìgboyà.
Ẹ̀mí akin.
Ẹ̀mí ìgboyà yẹn, ṣé àwọn nǹkan wọ̀nyí, tí a bá ti ní àwọn àmì yẹn nínú ayé wa, àwọn àmì yẹn ló máa dàbí ló máa jà fún àwa. Tí àwa bá dẹ̀ sí àwọn ìlérí yẹn, ibẹ̀ ni àwa ti máa gba agbára láti ọ̀dọ̀ Ọlọ́run. Òun ni ó fi máa jẹ́ pé nígbà tó sọ nínú Exodus, ẹ bá wo Exodus 33 yẹn, 14 yẹn, ó sọ pé òun sì wí fún wọn, "Ojú mi yóò wà, yóò máa bá yín lọ, èmi yóò sì máa fún yín ní ìsinmi." Ẹ pé kò sí gbogbo ogun tí a bá dojúkọ, ìsinmi yẹn tí Ọlọ́run ti sọ, ìlérí ló jẹ́.
Ìlérí yẹn.
Àwọn ìlérí yẹn ló ń jẹ́ kí Isaac kó àwọn ìlérí yẹn, bí ó ṣe yẹ ẹsẹ̀ yẹn, òun ló ń jẹ́ kí àwọn ìlérí yẹn máa wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n àwa onígbàgbọ́ òde ní a rí pé ní yíyẹsẹ̀, Òun la fi ń ṣe àwọn ìlérí tí àwọn ìlérí yẹn ò fi wá sí ìmúṣẹ. Òun la máa ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí gbàdúrà títí títí, "Ah, Olúwa gbóhùn mi, Olúwa gbóhùn mi." Àwa náà, ó yẹ ká máa bójú ẹ̀yìn, ká wò pé níbo ni a ti ṣẹ̀ sí Ọlọ́run. Tí a bá ti ń bójú ẹ̀yìn pé, "Ah, níbo ni mo ti gbogbo àwọn ìlérí yóò ti wà fún wa, kákọ̀ máa walk into it ni." Àbí tá a bá ti ní relationship pẹ̀lú ẹ̀, àwọn ìlérí yẹn ó máa máa jẹyọ, òun ló máa máa jẹyọ nínú ayé wa. Ṣùgbọ́n nítorí pé àwa fúnra wa à ń jẹ́ kí ni ẹran ara kó máa lò wá jù, òun ni ìbẹ̀rù yẹn fi máa ń gbé wa wọ̀. Ó máa fi wá gbé wa wọ̀ ju àwọn ìlérí tí Olúwa ti ṣe fún wa. Mo dẹ̀ gbàdúrà pé Ọlọ́run ẹlẹ́dàá á túbọ̀ máa fún wa ní ẹ̀mí ìgboyà ní orúkọ Jésù.
Amen.
Thank you, sir. God bless you.
Amen.
Gẹ́gẹ́ bí àwọn ẹ̀kọ́ wa yẹn, ìbẹ̀rù yẹn ló máa ń jẹ́ kẹ́lòmíràn ràn Ọlọ́run lọ́wọ́. Béèyàn bá dẹ̀ ní ìgbàgbọ́, ẹlòmíràn máa ń wò ó, tá ẹlòmíràn bá ní ìgbàgbọ́, mi ì tí lọ sórí òkèèrè kí lọ bá ránṣẹ́ Ọlọ́run kan pé kó wá gbàdúrà fún mi. After tó bá nígbà tó bá ti gbàdúrà, tẹ́ ti gbọ́ nǹkan tó ti gbà yẹn, téèyàn bá dì í mú, èèyàn ti róòdì ẹ̀ nìyẹn. Ìpè yẹn ṣẹ̀ máa ní à ẹ tí wọ́n gbàdúrà lẹ́yìn ìgbà tẹ́ ti gbàdúrà tọ̀, tọ́lọ́run ti ṣe kí ni o, tọ́lọ́run ti fún yín ní àṣẹ. Mo dẹ̀ gbàgbọ́ ìgbọ́ ẹ̀mí ìgboyà yẹn, ẹ̀mí ìgbàgbọ́ ìyè, Ọlọ́run á fi fún wa lórúkọ Jésù.
Amen.
Báyìí gba ẹnìkan ká wá lọ gbàdúrà. Bóyá ìbéèrè, bóyá àfikún. Ìbéèrè tàbá àfikún. Kò sí, ẹ já lọ gbàdúrà. Ẹ já lọ síwájú Ọlọ́run. Mo sì gbàdúrà pé ọ̀run fúnra á darapọ̀ mọ́ wa in the name of Jesus Christ. Ohun tó máa ń fún wa lẹ́ tó máa ń tí Sátánì máa ń rí lò fún wa jù, ó ní ẹ̀mí ìbẹ̀rù. Ọmọ Ọlọ́run mìíràn kò ń ṣàgbèrè mọ́, kò ń jalè, kò ń ṣojú kòkòrò, ṣùgbọ́n ẹ̀mí ìbẹ̀rù. Báwo ni mo ṣe fẹ́ ṣe é? Nígbà tí mo fẹ́ ṣe lè ṣé Ọlọ́run gbàdúrà mi báyìí? Mo gbàdúrà tó ti ń béèrè pé ṣé Ọlọ́run gbàdúrà mọ́ títí sàmì kan gbà yẹn.
Gbàdúrà mi báyìí.
A máa ní ẹ, òun mọ̀ pé Ọlọ́run ò gbàdúrà òun, òun mọ̀ pé Ọlọ́run ò ṣe kinní kan, òun mọ̀ á máa ní mí ìtẹ́ ẹ̀fẹ́ máa gbọ́ nǹkan tó ń sọ, ó máa ń run mí nínú ni. Yé sọ bẹ́ẹ̀ mọ́, ète Sátánì ni. Gbogbo nǹkan tó dẹ̀ ń bẹ̀rù fún yẹn, gbogbo ẹ̀ lọ́lọ́run tó wá ṣe fún nísìn. Ohun gbogbo ẹ̀ ló ti ní ànító àṣàṣe bó ní tóògùn ìpìlẹ̀ ọ̀bá ṣẹ́, àwọn nǹkan tó ń béèrè o kò lè tẹ́ ẹ lọ́wọ́. Bẹ̀sẹ̀ ìgbà tó gun ìpìlẹ̀ ṣẹ́, everything tó nílò ń sìn lọ́lọ́run ti ṣe fún un.
Remove the top.
Òun lọ́lọ́run ti ṣe fún. Ìwé tó ń wá ti rí, iṣẹ́ tó ń wá ti rí. Iṣẹ́ ọkọ ẹ̀ tọkọ ẹ̀ ní kò lè ṣe, ọkọ ti níṣẹ́, ìwọ ọkọ ti ní ìwé, gbogbo nǹkan tó ń bẹ̀rù fún tó ní Ọlọ́run ò gbàdúrà àwọn ọlọ́mọdé ó sọ̀dì sọ̀rọ̀ orúkọ Ọlọ́run nínú ayé ẹ̀. Everything lọ́lọ́run ti ṣe fún. Màá sọ pé yé máa sọ bẹ́ẹ̀ mọ́, ìgbàgbọ́ ọ̀tọ̀ ni. Gbẹgbẹ tó Ọlọ́run ṣẹ́gun ìpìlẹ̀ tó kúrò nínú igbó tó bọ́ sí gbangba, everything wà okay. Ìpìlẹ̀ yẹn kò gbọ́dọ̀ bàjẹ́ ná, ogun ìpìlẹ̀ gbọ́dọ̀ ṣẹ́ kí ìlérí Ọlọ́run tó farahàn nínú ayé wa. Bẹ̀tẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ò fẹ́ dúró láti ṣẹ́ ogun ìpìlẹ̀, kó ṣáà ti gba ìlérí Ọlọ́run lẹ́sẹ̀kẹsẹ̀. Èèyàn gbọ́dọ̀ ẹ wá síkì náà, ó kọ́ la ogun ìpìlẹ̀ tí bàbá ẹ̀ là kọjá, ó là kọjá kó náà tó dé kí ni o, kó tó délẹ̀ múṣẹ. Yẹ ká náà lọ síwájú Ọlọ́run. Olúwa, gbogbo ìbẹ̀rù nínú ayé mi, ẹ̀mí ìbẹ̀rù bá mi lè jáde. Gbogbo ogun ìpìlẹ̀ tó ṣì ń kú nínú ayé mi láti jẹ́bi tí mò ń lọ, Olúwa, fi ẹ̀jẹ̀ Jésù fọ́ wọn tútú. Bá mi lé ẹ̀mí ìbẹ̀rù jáde, ẹ̀mí ìfòyà, bá mi fẹ́ ṣe, Olúwa bá mi lé jáde, bá mi fà wọn tútù gbòǹgbò tí gbòǹgbò, bá mi lé wọn jáde kúrò nínú ayé mi. Tá bá ti lé jáde, ká máa béèrè àfúrà pàápàá, àwọn aláṣẹ ni wá, a wà lábẹ́ ọ̀rọ̀ yẹn, ó ní ká pàṣẹ. Ẹ sọ fún Ọlọ́run, ó lóun kó tọ́lọ́run bá gbé, ó là máa fà wọn tútù gbòǹgbò tí gbòǹgbò. Ìwé ẹ̀mí ìbẹ̀rù, ẹ̀mí ìjayà, ẹ̀mí tí ń ran Ọlọ́run lọ́wọ́, mo fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò nínú ayé mi. Ó yẹ máa fà tú. Ẹ̀jẹ̀ Jésù fọkàn mi má tẹ́ màá ta ọmọ mi. Ọkọ ẹlòmíràn nígboyà, ìyàwó ló ní ìbẹ̀rù. Ìyàwó ẹlòmíràn nígboyà, ọkọ ló máa níbẹ̀rù pé aṣẹ́lẹ̀ la fẹ́ jókòó tì ní. Ẹ jẹ́ àpá gbogbo ẹ̀mí ètú tí gbòǹgbò tí gbòǹgbò, ká máa béèrè fún ẹ̀mí ìgboyà, ẹ̀mí akin, ẹ̀mí ìgbọ́ràn, ẹ̀mí ìbáṣepọ̀ tímọ́tímọ́ pẹ̀lú Ọlọ́run. Olúwa gbìn sínú ayé mi. Ó yá, àdúrà lórúkọ Jésù. Ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, mo fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò. Ìwé ẹ̀mí ìbẹ̀rù, ẹ̀mí ìjayà, ó yá, mo fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò nínú ayé mi, nínú ayé àmọ́ mi. Ó yá, ẹ máa fà tú nínú ọkàn ẹnìkọ̀ọ̀kan wa. Ó yá, ẹ máa fà tú.
Gbogbo ẹ̀mí àìní sùúrù, nǹkan tó ti ń ṣe ẹlòmíràn, àìní sùúrù. Gbogbo ẹ̀mí àìní sùúrù nínú ayé mi, ẹ̀mí tó ń kọjú ju Ọlọ́run lọ. Kí ló ń ṣe nínú ayé mi, nínú ayé àmọ́ mi? Mo fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò, ó yẹ máa fà tú, fà tú. Ẹlòmíràn Ọlọ́run àti bá sọ̀rọ̀, á ti ṣèlérí fún, á ti máa kánjú. Àkókò tọ́lọ́run dẹ̀ fẹ́ ṣe ó yàtọ̀ síra wọn. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, gbogbo ẹ̀mí àìlè ní dúró de àkókò Ọlọ́run, ẹ̀mí àìní sùúrù, ẹ̀mí ìbẹ̀rù, ẹ̀mí ìjayà, mo fẹ́ tú tí gbogbo tí gbogbo nínú ayé mi, nínú ayé àmọ́ mi, ọkọ máa yá, ó yẹ máa fà tú. Bẹ́ẹ̀ ṣe ń fà tú, ó yẹ máa gbẹ, máa gbẹ, máa gbẹ. Mo fà á tú kúrò nínú ọkàn ẹnìkankan wa, ó yẹ máa fà tú. Ẹ jẹ́ béèrè fẹ́ jẹ́ Jésù, ẹ̀jẹ̀ Jésù fọkàn mi mọ́, fọkàn ọmọ mi mọ́, fọkàn ọmọ ọkọ máa ya mi mọ́. Ẹ jẹ́ á sọ fún Olúwa, agbára tí ní ìbáṣepọ̀ tímọ́tímọ́ pẹ̀lú yín, Olúwa gbé wọ̀ mí. Ẹ̀mí ìgbọ́ràn pípé, Olúwa fi fún mi tọmọtọmọ. Ẹ̀mí ìgbọ́ràn, ẹ̀mí ìbáṣepọ̀ tímọ́tímọ́, Olúwa gbé wọ̀ mí. Màkàórí kẹsàn-án kẹsì màkàórí kẹsàn-án kẹsì màkàórí kẹsàn-án kórí kẹsì mà mórí kẹsìríkà. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀. Ọlọ́run májẹ̀mú ẹ̀mí ìgboyà, ẹ̀mí ìgbọ́ràn, ẹ̀mí ìbáṣepọ̀ tímọ́tímọ́, Olúwa gbé wọ̀ mí. Ẹ odidi ẹ̀mí rẹ, Olúwa gbé sínú mi. Ẹ gbàdúrà yẹn. Odidi ẹ̀mí rẹ gbé sínú ayé àmọ́ mi, gbé sínú mi, gbé sínú ayé àmọ́ mi. Olúwa sọ mí dálágbára mọ́tà nígbà tí Ẹ́sìkì dálágbára, àwọn ọ̀tá ìwárìrì ni. Olúwa sọ mí dálágbára, dáná agbára sínú ayé mi tí màá fi borí gbogbo alágbára tó ń yọ mí lẹ́nu. Dáná agbára sínú ayé mi tí màá fi ṣẹ́gun gbogbo ìpìlẹ̀ ogun tó ń jà mí, tó ń jà ọmọ mi. Ó yá, dáná agbára. Ẹ béèrè fún agbára. Olúwa dáná agbára sínú ayé mi. Olúwa dáná agbára sínú ayé mi. Olúwa dáná agbára sínú ayé mi tí màá fi ṣẹ́gun gbogbo àwọn alágbára tó ń yọ mí lẹ́nu, tí màá fi ṣẹ́gun gbogbo alágbára tó ń yà ọmọ mi lẹ́nu. Olúwa dáná agbára sínú ayé mi àtẹ̀mí àtàmọ́ mi. Dáná agbára sínú ayé mi. Dáná agbára, sọ mí dálágbára, sọ mí dálágbára mọ́ gbogbo àwọn ọ̀tá ayọnilẹ́nu. Sọ mí dálágbára mọ́ gbogbo ọ̀tá ìdílé ìyá, ìdílé bàbá. Sọ mí dálágbára. Ẹ sọ fún Olúwa, pẹ̀lú mi, pẹ̀lú àmọ́ mi nínú àjò mi, pẹ̀lú mi, darapọ̀ mọ́ mi, pẹ̀lú mi, pẹ̀lú mi. Ò lè dá ìrìn àjò yìí pẹ̀lú mi. Má bá mi sọ̀rọ̀, má tọ́ mi, má kọ́ mi lójú oorun, lójú àlá, má bá mi sọ̀rọ̀. Olúwa pẹ̀lú mi. Màkàóríkà sóńtóríkà ṣémà ìsíríkà oríkà síríkà oríkà sáńtà kọ́ríkà ṣémà. Ẹ̀mí mọ́ pẹ̀lú mi, Ọlọ́run ọ̀run pẹ̀lú mi, darapọ̀ mọ́ ìrìn àjò mi, darapọ̀ mọ́ mi.
Ọlọ́run.
Sọ mí di orí, má jẹ́ ń jẹ́rù tọmọtọmọ. Pàṣẹ orí sínú ayé mi, pàṣẹ orí sínú ayé àmọ́ mi. Olúwa, ní gbogbo ìlàkọjá mi lọ́wọ́lọ́wọ́, torí pé mò ń bẹ lábẹ́ ọ̀rọ̀ yìí, Olúwa fi òpin sí ìlàkọjá mi. Olúwa, bẹ ṣe mú Ẹ́sìkì pass ìdánwò tó là kọjá, Abraham pass, èmi ní Ẹ́sìkì àkókò yìí. Olúwa mú mi yege nínú exam tí mo ṣe lọ́lọ́ báyìí. Exam là ń ṣe o nínú ìlàkọjá yẹn, exam ni o. Olúwa mú mi yege. Yes, exam là ń ṣe lọ́lọ́ báyìí, a ti ṣe máa yẹ ìdánwò là ń ṣe, àti pass, àti la gbogbo àwọn ogun yẹn kọjá, ṣùgbọ́n a fẹ́ pass lọ́lọ́ báyìí. Olúwa mú mi yege nínú ìdánwò tí mo ti là kọjá, mú mi pass, mú mi lọ sí another class. Jẹ́ kí ojú gbogbo kó rí ògo rẹ̀. Nígbà tí Abraham, tí Isaac pass tó lọ sí another class, gbogbo ojú rí ògo Ọlọ́run kà nínú ayé ẹ̀. Àwọn tó ń gàn án padà wá bá. Tí a bá pass, àwọn èèyàn á ti máa gàn wá, ṣùgbọ́n tó bá pass ìdánwò yẹn, à ń lọ sí another class. Gbogbo àwọn tó ń gàn wá ń bọ̀ wá forí balẹ̀ fún wa. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa mú mi pass ìdánwò tí mò ń là kọjá, mú àwọn ọmọ mi pass, mú ọkọ máa ya ọmọ mi pass, kí ojú gbogbo lè rí ògo rẹ̀ kà nínú ayé wa pé ẹ̀yin ni Ọlọ́run nínú ayé mi. Ẹ sọ fún Ọlọ́run. Màkàórí kẹsàn-án torí kẹsìmà ìsíríkà orí kẹsàn-án kọ́ríkà bọ̀rẹ̀ kẹsàn-án torí kẹsìmà káórí kẹsàn-án torí kẹsìmà ìsíríkà orí kẹsàríkà orí kẹsàn-án. Mú mi yege, mú mi yege, kí gbogbo ojú lè mọ̀ yí pé mò ń ṣe ẹ̀yin Ọlọ́run alààyè, kí gbogbo ayé lè tẹríba fún ẹ̀yin Ọlọ́run alààyè nínú ayé mi. Ohun tó rò pé mi ò ní nìyẹn, Olúwa, bí mo ṣe ń pàṣẹ sáàmù yìí, Olúwa máa fi lé mi lọ́wọ́. Olúwa máa ṣe fún mi. Wọ́n rọ ọmọ pé àsìkí lè kan mi, wọ́n mọ̀ pé ó lè kan mi. Olúwa mú mi yege pẹ̀lú mi, kí n pàṣẹ sáàmù tí mò ń là kọjá yìí pẹ̀lú mi, darapọ̀ mọ́ mi, bá mi rìn àjò yìí, jẹ́ kí ojú gbogbo rí ògo rẹ kà nínú ayé mi pé lóòtítọ́ òdo ẹ̀ ń jọba nínú ayé mi.
Nínú ayé mi lẹ́yìn jọba nínú ayé àwọn ọmọ mi. Ọlọ́run mi jẹ́.
Jésù Kristi Olúwa wa, àdúrà wa kú méjì. Ẹjá tí gbàdúrà. Olúwa, ní òní ìgangan bẹ̀ tí máa fi ìfòyà mi, ìbẹ̀rù, ẹ̀rù mi sí gbogbo àwọn sára àwọn orílẹ̀-èdè tí ń bẹ ní gbogbo abẹ́ ọ̀run yìí.
Ìfòyà mi.
Nǹkan tí mò ń gbà, àdúrà tí mò ń lead yẹn wà ní Deuteronomy chapter 2 verse 25. Olúwa, fi ìbẹ̀rù mi, ìfòyà mi, ẹ̀rù mi sí abẹ́ gbogbo àwọn orílẹ̀-èdè tí ń bẹ lábẹ́ ọ̀run tí yóò máa gbúròó mi, jẹ́ kó bẹ̀rẹ̀ sí máa wárìrì. Jẹ́ kí ìpayà mi kó wọnú ayé gbogbo àwọn orílẹ̀-èdè tó ń bẹ lábẹ́ ọ̀run, kó lè máa tẹríba fẹ́ràn Ọlọ́run alààyè nínú ayé mi. Ó yẹ ẹja sọ́ di àdúrà.
Lórúkọ Jésù.
Bàbá ṣe gbẹ jágbá fún ọmọ wa o, àtọkọ máa ya ọmọ ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, láti òní, òní yìí ní kẹsàn o. Olúwa, láti òní lọ, torí pé mò ń bẹ lábẹ́ ìfòyín ọ̀rọ̀ rẹ. Olúwa, fi ìfòyà mi àtẹ̀mí àtàwọn ọmọ mi, ẹ̀rù mi, ẹ̀rù èmi àtàwọn ọmọ mi fi sára gbogbo àwọn orílẹ̀-èdè tí ń bẹ lábẹ́ ọ̀run.
Mi bá dé.
Fi ìfòyà mi àti ẹ̀rù mi sí gbogbo àwọn orílẹ̀-èdè tí ń bẹ lábẹ́ ọ̀run. Ìfòyà mi, Olúwa, ìfòyà mi, ìbẹ̀rù mi.
Ìbẹ̀rù mi.
Olúwa, fi ìfòyà àti ìbẹ̀rù sára gbogbo àwọn orílẹ̀-èdè tí ń bẹ lábẹ́ ọ̀run. Gbogbo àwọn orílẹ̀-èdè tó ń bẹ lábẹ́ ọ̀run tó máa gbúròó mi, tó máa gbúròó àmọ́ mi, tó máa gbọ́rọ̀ ẹnu mi. Ẹ sọ fún Ọlọ́run, jẹ́ kó bẹ̀rẹ̀ sí máa wárìrì. Jẹ́ kó bẹ̀rẹ̀ sí máa wárìrì fún mi. Jẹ́ kó bẹ̀rẹ̀ sí máa páyà mi láti òní lọ. Tí àwọn ìbẹ̀rù wa bá wà lórí gbogbo ọ̀tá wa, wọ́n máa wárìrì, wọ́n máa páyà wa, wọ́n máa tẹríba fún Ọlọ́run alààyè nínú ayé wa. Ọ̀rọ̀ Ọlọ́run ni.
Jésù.
Iṣẹ́ wa ló yẹ ká máa bẹ̀rù àwọn ọ̀tá. Ọ̀tá ló gbọ́dọ̀ máa bẹ̀rù wa. Jẹ́ kí àwọn ọ̀tá mi kó bẹ̀rẹ̀ sí máa wárìrì níwájú mi láti òní lọ. Jẹ́ kó máa páyà mi. Agbára ìpayà ni pé má fọkàn ọmọ mi ní ṣe. Ìwárìrì á wọnú ọkàn wọn. Láti òní lọ, jẹ́ kí agbára ọ̀rọ̀ yìí kó máa ṣiṣẹ́ nínú ayé mi àti èmi àtàwọn ọmọ mi. Ẹ má jẹ́ kí àdúrà yẹn kó dúró lórí ní ibí yìí nìkan. Tá a bá ṣe ìṣọ́ rẹ̀, jẹ́ máa gbà all the time. Láti òní ni o, Ọlọ́run, ìyàbọ̀rọ̀ Ọlọ́run ẹ̀dẹ̀ ó ní láti ní òní yìí ni èmi, ní òní yìí ni, kì í ṣe ọ̀la. Ọlọ́run ọ̀rọ̀ ó ló ń jẹ́ èmi.
Èmi.
Ọlọ́run ọ̀rọ̀, fi ọlá fún ọ̀rọ̀ rẹ, bẹ̀sí máa fi ìfòyà mi àti ẹ̀rù mi sára gbogbo orílẹ̀-èdè tí ń bẹ lábẹ́ ọ̀run yìí. Ẹ̀rù mi, ìfòyà mi, máa fi sára gbogbo àwọn orílẹ̀-èdè tí ń bẹ lábẹ́ ọ̀run, àti èmi àtàwọn ọmọ mi àtọkọ máa yá mọ́ àti iṣẹ́ ìránṣẹ́ yìí. Fi ẹ̀mí ìbẹ̀rù mi, ìfòyà mi fi sára gbogbo àwọn orílẹ̀-èdè tí ń bẹ lábẹ́ ọ̀run yìí tó máa ń gbúròó mi láti òní lọ, tó ń gbúròó iṣẹ́ ìránṣẹ́ mi. Ẹ máa gbàdúrà. Ẹjọ́ bẹ̀rẹ̀ sí máa wárìrì fún mi. Ẹjọ́ bẹ̀rẹ̀ sí máa páyà mi àti èmi àtàwọn ọmọ àti ilé mi. Tó bá ń bẹ̀rù wa, tó máa ń páyà wa, wọn ò ní fọkàn ogún ìní wa.
Bẹ́ẹ̀ ni, orúkọ Jésù.
Wọn ò ní fọkàn wá. Wọn ò ní máa dá wa lóró, wọn ò ní máa yọ wá lẹ́nu.
Ìfòyà mi.
Ẹ̀sìn ọba tí ìsìn ló máa sọ pé kí ló fẹ́ ṣe, kí ló fẹ́ ṣe? Ṣùgbọ́n tó bá wọ̀ pọ́n bá gbé ọwọ́ kan tí ọwọ́ méje máa bọ́ sí wọn lára lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n máa já lọ́rọ̀ ayé wa. Ìsíríkà oríkà santa kóríkà ṣémà, ìsíríkà oríkà símà, oríkà símà. Mo sì gbàdúrà ẹ̀bẹ̀rù wa, ìfòyà wa láti òní lọ, kọ́lọ́ láti òní kólú akóbẹ̀sì máa fi ìfòyà wa àti ìbẹ̀rù wa sára gbogbo orílẹ̀-èdè tó ń bẹ lábẹ́ ọ̀run àti tiwa àtọmọ wa àtọkọ wa, in the name of Jesus Christ. Láti òní lọ, gbogbo àwọn orílẹ̀-èdè kọ́bẹ̀sì máa wárìrì níwájú wa, kọ́bẹ̀sì máa fòyà wa, kọ́bẹ̀sì máa páyà wa. Wọn ò gbọ́dọ̀ fọkàn wá síbi mọ́, wọn ò gbọ́dọ̀ ṣe wá níbi láti òní lọ, tọmọtọmọ, tilétilé wa, in the mighty name of Jesus Christ.
Amen.
Ọ̀run agbára yẹn kó sílé wa lórí ní orúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Amen. The next one ni pé a máa gbàdúrà yẹn. Olúwa, ẹ̀yin tẹ́ mú Isaac lọ síbi tó ti kún fún wàrà àti fún oyin, tẹ́ bùkún gidigidi ní ilẹ̀ tí mo wà, Olúwa fúnra ẹ sọ̀rọ̀ ìbùkún sínú ayé mi àtẹ̀mí àtàwọn ọmọ mi. Níbi tí àwọn ọmọ mi máa ti ṣe rere, ọ̀run ò darí wọn síbẹ̀. Ibi tí ìbùkún mi wà ní tí Isaac ò bá kúrò níbi tó wà yẹn, kànga ò lè kán mi o.
Olúwa, darí mi síbẹ̀. Ibi tí ìbùkún ọmọ
Olúwa, darí mi síbi tí ire mi wà, ibi tí ire ọmọ mi wà, Ire tí ọmọ kan máa yá mọ́ mi wà fúnra mú wa débẹ̀ nílẹ̀ tó kún fún wàrà àti fún oyin tẹ́ ti ṣèlérí fún wa. Mú mi débẹ̀, mú mi délẹ̀, mú iṣẹ́ mi tọmọtọmọ. Ẹ jẹ́ gbàdúrà ẹ̀. Wọ́n gbà tábúráhàmù tí Ásìkì délẹ̀ lérí ẹ̀, Ọlọ́run bùkún gidigidi, olódi púpọ̀ gidigidi. Ẹ̀mí mọ́ pẹ̀lú mi láti òní lọ. Mú iṣẹ́ ìránṣẹ́ mi di púpọ̀ gidi, mú ayé àwọn mi di púpọ̀ gidigidi. Ẹ jẹ́ á sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú. Àní ibi tí iṣẹ́ ìránṣẹ́ máa ti di púpọ̀ gidigidi. Ilẹ̀ ìlérí ẹ̀yìn Ọlọ́run, ilẹ̀ múṣẹ́ ẹ̀yìn Ọlọ́run, Olúwa mú wa lọ síbẹ̀. Ibi táyọ̀ Ọlọ́run máa ti gba ògo, wọ́n máa fi ẹ̀yìn Ọlọ́run yàn mọ̀ pé ẹ bá ti dókè orí òkè gbógun mi láì sọ ohunkóhun sí yín, láì jẹ́ pé ìránṣẹ́ Ọlọ́run tẹ̀ máa ń sọ̀rọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, àṣẹ lẹ́sẹ̀kẹsẹ̀, Olúwa mú orí òkè débẹ̀. Ìsìríkà orí kẹsàn-án kákòókò màkà orí kẹsàn-án. Ibi tẹ́ ṣèlérí fún mi, ibi tẹ́ ṣèlérí fún àwọn ọmọ mi, ọkọ máa yá mọ́ ní Ọlọ́run orókè gbógun mi, mú wa lọ síbẹ̀, ilẹ̀ lérí wa. Bẹ́ ṣe mú Isaac délẹ̀ lérí tó di púpọ̀ gidigidi, ẹbùkún fún ní tọ́lọ́pọ̀lọpọ̀. Olúwa mú èmi àtàwọn ọmọ mi lọ sílẹ̀ ìlérí mi, mú wa lọ síbẹ̀. Olúwa mú wa lọ síbẹ̀, ilẹ̀ ìlérí mi. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa farahàn mí, darapọ̀ mọ́ mi, fi ibi tí ìyẹ́ ire mi wà, ibi tí ìyanu mi wà, fi hàn mí.
Tó máa bá mi lọ.
Yes, Olúwa jẹ́ kí ojú bá mi rìn àjò, darí mi síbẹ̀. Má jẹ́ ń ṣẹ̀ṣẹ̀ gbé mọ́. Olúwa, mò ń bẹ̀bẹ̀ níbi tí ilẹ̀ orí òkè yìí wà gangan, Olúwa fi hàn wá, darí wa síbẹ̀. A fẹ́ lọ sí wrong place. Olúwa, mi ò fẹ́ lọ sílẹ̀ aṣálẹ̀. A fẹ́ bùkún fọmọ wa, a fẹ́ gba ìwé fọmọ wa. Ẹ béèrè fún ibi tí right place. Olúwa, mi ò fẹ́ káwọn ọmọ mi lọ sí aṣálẹ̀. Mi ibi táwọn ọmọ mi ò ti ní rí àánú gbà, mi ò fẹ́ kọ́ lọ síbẹ̀. Ibi tí ògo èèyàn náà máa ti bú jáde gangan, Olúwa darí àwọn ọmọ mi lọ síbẹ̀. Isirika oríkà tó oríkà ṣíma. Isirika oríkà santa korika barika santa korika barika shima. Kaurika sarika oríkà santa oríkà shima. Maurika sarika oríkà santa oríkà shima. Maurika sima. Oríkà. Olúwa mú wa délẹ̀ lérí mi. Ó sọ fún ọ, Olúwa mú mi délẹ̀ májẹ̀mú mi. Ilẹ̀ lérí mi, ilẹ̀ májẹ̀mú mi. Olúwa mú èmi àtàwọn ọmọ mi wọ bẹ̀ lọ. Olúwa mú wa débẹ̀. Olúwa jáfọ̀ nílẹ̀ májẹ̀mú wa. Ẹ màkàóríkà sí toríkà àti ẹ̀mí Olúwa má Olúwa jọ pẹ̀lú mi. Mú mi bí sí gidigidi, sọ mí di púpọ̀ gidigidi. Ẹ jáde béèrè, Olúwa bó ṣe ń sọ mí di púpọ̀ gidigidi, àlàáfíà, àlàáfíà tí màá fi jẹ èrè lẹ̀ náà, Olúwa fi fún mi tọmọtọmọ tilétilé mi. Má jẹ́ fàìsàn jẹ ogójì mi pé má jọ jẹ́ tèmi tilétilé mi. Jẹ́ kí àlàáfíà rẹ kó máa jọba nínú ilé mi, nínú ayé mi. Sọ mí dẹni ìbùkún fún ní gbogbo ọ̀nà mi. Sọ mí dẹni ìbùkún fún. Bá mi sọ̀rọ̀, fi ràn ìjìnlẹ̀ hàn mí. Mi ìfẹ́ òwe o. Ohun ìjìnlẹ̀ hàn mí. Màkàórí kẹsàn-án torí kẹsí màkàórí kẹsí mà. Mórí kẹsàrí kàórí kẹsàn torí kẹsí màkà. Jẹ́ kí n jẹ́ ilẹ̀ tó wún ni. Jẹ́ kí n jí orí. Jẹ́ kó máa forúkọ rẹ pè mí. Jẹ́ kí gbogbo àwọn èèyàn máa rí kó máa sọ pé yes, alábùkún ni fún mi lélẹ́yìí. Àti ẹ̀mí àtàwọn ọmọ mi àti ilé mi. Ìsìríkà orí kẹsí torí kẹsí màkàórí kẹsí mà. Èyí tẹ́ ń wojú Ọlọ́run, ẹ sọ fún Ọlọ́run, Olúwa fi ọmọ yí tábìlì mi ká. Àwọn tó wọn bá àwọn ọmọ fi yí ọmọ yí tábìlì mi ká. Mi ò fẹ́ kí n gbé ṣí àmì sílẹ̀ kí wá dé kó jẹ́ pé mo ṣe tó ilé ni màá ṣe bá mi ò fẹ́ mọ́ nínú ayé mi. Irika oríkà síntò, màá oríkà santa kórìkà ṣímà, màá oríkà santa kórìkà ṣímà, ká oríkà síntò oríkà ṣímà. Olúwa fi ọmọ yí tábìlì mi ká, àwọn tó máa máa parọ́ sẹ́mi náà létí. Olúwa fi yàn wọ́n kún mi, fi ìyanu yí mi ká, fi ìbùkún yí mi ká. Ẹ jẹ́ béèrè o. Ọlọ́run ṣì yà lẹ́nìkan lẹ́nu ìjọ Sátọ̀dé yìí o. Olúwa, kọ́kọ́rọ́ mọ́tò tẹ ṣèlérí fún mi, ẹni tẹ́ máa lò fún mi, Olúwa lọ wọnú ọkọ̀ ẹ̀. Áńgẹ́lì ọ̀run o, ó yá lọ wọnú ọkọ̀ ẹ̀ tẹ́ máa lò fún mi. Èmi náà ń retí kọ́kọ́rọ́ mọ́tò tèmi. Màá rí kẹsí màá lọ́run lóun sì fẹ́ ra mọ́tò fáwọn kan. Ẹ béèrè. Olúwa, ẹni tẹ́ máa lò fún mi, Olúwa gbé dìde fún mi. Surprise mi. Ẹ ṣe surprise sísà yẹn, Olúwa surprise mi náà. Ìyanu tí mi ò lérò, ìyanu tí mi ò lérò, fi bẹ̀ mí wò tọmọtọmọ tilétilé mi. Kọ́kọ́rọ́ ilé mi, Olúwa ẹ wá jáde fún mi. Olúwa, mo nílò káà. Sọ fún Ọlọ́run.
Mo nílò mọ́tò gidi èyí tó ju èyí tí mò ń lò tẹ́lẹ̀. Olúwa, Olúwa pèsè ẹ̀ fún mi. Yà mí lẹ́nu gbogbo ọ̀nà. Jẹ́ káàánú rẹ kó farahàn nínú ayé mi. Ẹ jẹ́ á gbàdúrà fún Nàìjíríà o. Olúwa, nígbà tá a ti gbà láti jẹjọ́ náà, ọkàn mi ti balẹ̀ pẹ̀lú ọ̀hún ti dé kọ̀ǹtù. Ṣùgbọ́n ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, Olúwa túbọ̀ la Nàìjíríà kọjá. Jẹ́ kàlàáfíà yín kó jọba níbi tó ti ń dáná ọ̀rọ̀. Iná súfìrì, Olúwa rán sínú ayé wọn. Gbogbo àwọn tó ń gbógun ti Nàìjíríà ní ìsàlẹ̀ ayẹyẹ àjálẹ̀ náà wà ní níbikíbi nínú igbó ni. Olúwa rọ̀jò iná súfìrì lé wọn lórí. Àwọn ọ̀run kúrò ló lálàyé. Nàìjíríà jẹ́ kó ṣe kí ni, jẹ́ kó gba àlàáfíà.
Olúwa, ẹ̀jẹ̀ Jésù pa wọ́n run, Olúwa.
Pa wọ́n run, jẹ́ kàlàáfíà kó jọba. Ẹ̀jẹ̀ yín ò gbọ́dọ̀ pèsè o lórí Nàìjíríà o. Ọlọ́run, àdúrà ẹ̀jẹ̀ yín lórí àwọn lára àwọn àyànfẹ́ Nàìjíríà, Olúwa má jẹ́ ó wéṣẹ̀ o. Àwọn òkú kankan gbọ́dọ̀ borí Nàìjíríà. Jésù Kristi Olúwa wa. Amen. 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 In Jesus' name, fire. Ẹ wo ọjọ́ Sunday ni a fi tara gbàdúrà fún sísà kan. Gbogbo plan dókítà ní pé wọ́n máa ṣe operation, ṣùgbọ́n Dr. Jesus wọbẹ̀, ó lè wò sàn pátápátá. Ẹ jẹ́ bá mi gbàdúrà fún brọ́dà kan náà. Gbogbo àwọn tó ń dà á láàmú níbi iṣẹ́, tó ń wà wá wí sí, torí pé ó ní ọgbọ́n tó ju tiwọn lọ, tó ń wọ́nà láti gbógun tì í, gbogbo ibi tí ọfà yẹn ti jáde wá, gbogbo ibi tí ọ̀rọ̀ yẹn ti jáde wá láti máa dà á láàmú, kọ́lọ́run kó tú wọn ká. Ọba tó mú sísá Abíọ́dún tí ọ̀tá ẹ̀ fi wú tó fi fi iṣẹ́ sílẹ̀, ọba tó mú sísá brother Adíyétòrò náà, tẹ́gbà àwọn tó ń ṣe kí ni, tó ń yọ lẹ́nu níbi iṣẹ́, tó ń fọwọ́ ara wọn ṣera wọn. Gbogbo ẹni tó ń yọ brọ́dà ẹ̀ lẹ́nu níbi iṣẹ́, káwọn náà kàn fọwọ́ ara wọn ṣera wọn. Kó náà kó tú ránṣẹ́ sílẹ̀ pátápátá, ká lè yin Ọlọ́run lógo lórí òkè. Ó yá, àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, ayérayé Ọlọ́run máa jẹ̀mú. Gbogbo àwọn tó ń gbógun tì níbi iṣẹ́ yìí, gbogbo àwọn tó ń yọ lẹ́nu, Olúwa yọ wọ́n lẹ́nu. Olúwa yọ wọ́n lẹ́nu. Bẹ́ẹ̀ ṣe jà fún sísá Bíọ́dún, tẹ jà fún ọkọ sísá ayé Olúwa tó sì, Olúwa bá mi jà fún ránṣẹ́ yìí. Olúwa jà fún gbogbo ẹnikẹ́ni tó fẹ́ Jésù nínú agbára òkùnkùn. Olúwa fi iná àtàrà run wọ́n dànù. Olúwa fi iná àtàrà run wọ́n dànù. Gbogbo ẹnikẹ́ni tó rò pé òun fẹ́ dá dúró níbi iṣẹ́, jẹ́ kó fọwọ́ ara wọn ṣera wọn, jẹ́ kó jẹ̀bi bọ̀. Olúwa dìde nínú agbára rẹ. Olúwa jà, Olúwa jìjà kíkorò.
Ó ní òkè Síónì ní ìgbàlà
Torí ọmọ yìí, torí ọmọ yìí, Olúwa jìjà kíkorò. Sọ ìmọ̀ òkùnkùn lásán.
Olúwa gba ẹ̀mí ẹ̀ fún.
Olúwa da ìmọ̀ wọn rú, sọ ìmọ̀ wọn di òfo, gba gbogbo ògo. Adúpẹ́pẹ́ ti ṣe.
Ẹ̀mí ẹ̀ fún Olúwa. Níbi iṣẹ́ yẹn, gba ẹ̀mí ẹ̀ fún.
Olúwa wa. Amen, amen, amen. Jesus' name. Pastor James, ẹ gbàdúrà fún wa.
Ní orúkọ Jésù.
Amen.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Amen.
Bàbá, dúpẹ́ ní ọwọ́ yín, a gbé yín ga. A dúpẹ́ fún ọwọ́ agbára yín èyí tí ẹ ti mú sọ̀kalẹ̀. A dúpẹ́ nítorí ẹ sọ pé ibi tí ẹni méjì mẹ́ta bá ń kóra wọn jọ pọ̀, ẹni ní orúkọ ẹ̀yin Ọlọ́run, ẹni ẹ̀ yóò wà níbẹ̀, ó sì máa fi ìní wọn fún wọn.
Yes, Lord.
Nítorí pé òkè Síónì òun ni ìgbàlà àti ìtúsílẹ̀ wà. A dúpẹ́ pé ẹ sọ pé ohun gbogbo tí a bá dè, ẹni dídè ni, ẹni ohun gbogbo tí a bá tú, ẹni tuntun ni.
Yes, Lord.
Olúwa Ọlọ́run ẹlẹ́dàá, a gbé ohùn wa sókè sí ní àkókò yìí. Olúwa Kristi ọ̀gá ògo, ẹ wá gbọ́ ohùn wa. Àníṣe lórí àwọn ohun tí a ti pè, tí a ti sọ, Olúwa Ọlọ́run, ẹni ohun tí a bá sọ ní etí yín, òun lẹ́yìn ò ṣe. Bàbá mi àti Ọlọ́run mi, gbogbo ọ̀nà kọ́nà tí ọ̀tá fẹ́ gbà láti gba ìyè wa, mo ní Olúwa, ẹ bá wa pa wọ́n lẹ́nu mọ́. Ẹ bá wa pa wọ́n lẹ́nu mọ́. Olúwa Ọlọ́run ẹlẹ́dàá, fi orí òkè ilé yín lọ́wọ́. Olúwa Ọlọ́run ẹlẹ́dàá, ẹ jẹ́ kí ọ̀ràn ẹnìkọ̀ọ̀kan wa kí ó máa ṣí ní gbogbo ìgbà tí a bá wọ bí wá. Olúwa Ọlọ́run ẹlẹ́dàá, òkè Síónì ni Olúwa, ẹ tú ìgbàlà yín sílẹ̀ fún wa. Ẹ tú ìgbàlà yín sílẹ̀ fún wa, nítorí pé àwa mọ̀ pé ẹ̀yin Ọlọ́run ẹ̀ ń gbọ́ tiwa. Àwa sì ní ìgbàgbọ́ pé ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ tiwa, ẹ kò ní fi wá sílẹ̀. Olúwa, bí a ṣe ń gbàdúrà sí yín, Olúwa, ẹ má ṣe fi wá sílẹ̀. Olúwa, ọ̀rọ̀ yín tí a ti gbọ́ ní àkókò yìí, èyí tí a ti gbọ́, èyí tí ẹ̀yin Ọlọ́run ti pèsè fún wa, Olúwa, bí a ṣe jẹ mánà náà, Olúwa Ọlọ́run ẹlẹ́dàá Kristi, ẹ jẹ́ kó wúlò fún ayé wa. Bàbá, ẹ jẹ́ kó wúlò fún ìgbélékè ògo yín, nítorí pé àwa ń wò yín ọ̀kọ́kọ́, ẹ̀yin la fi ṣe àpótí àti ìtìsẹ̀ wa. Ẹ̀yin ní balógun ìdílé ẹnìkọ̀ọ̀kan wa. Olúwa Ọlọ́run, ọ̀rọ̀ yín, Olúwa bàbá, ẹ má jẹ́ kí Ó jẹ́ ohun ìdènà fún wa ní ọjọ́ ìkẹyìn o. A gbàdúrà ní àkókò yìí, Olúwa, Ẹ̀mí Mímọ́ o, ẹ wá sọ̀kalẹ̀ sínú ayé wa. Ẹ jẹ́ kí ọ̀run ẹnì kọ̀ọ̀kan wa kó túbọ̀ máa ṣí nígbà tí a bá ń wojú yín fún ọ̀rọ̀ yìí. Olúwa, Ẹ̀mí Mímọ́, ẹ máa túmọ̀ rẹ̀ fún wa. Àníṣe àkókò yìí, Olúwa Ọlọ́run ẹlẹ́dàá, ọkàn ẹnì kọ̀ọ̀kan wa, Olúwa, ẹ̀yin lọ́ba tó ń kà bí ẹni ka ìwé. Olúwa Ọlọ́run ẹlẹ́dàá, ẹ̀mí kẹ́mí èyí tó lè fẹ́ gba gbogbo ohun tí a ti kọ́ ní àkókò yìí, tó lè fẹ́ gbà kó ní ayé wa, bàbá, a gbàdúrà, ọwọ́ agbára Ọlọ́run, ẹ bá wa lé wọn jáde. Àníṣe ọ̀rọ̀ náà, ẹ jẹ́ kó wúlò fún wa, nítorí pé ẹ̀yin sọ wípé ẹ gbé ọ̀rọ̀ yín ga ju orúkọ yín lọ. Ọ̀rọ̀ yín, Olúwa Ọlọ́run ẹlẹ́dàá, ẹ jẹ́ kó máa ṣe fìtílà sí ẹ̀pà ọ̀nà wa. Àní tí a ṣe ní àkókò yìí, Olúwa Ọlọ́run ẹlẹ́dàá, Kristi ọ̀gá ògo jùlọ, ẹ gbọ́ ohùn ẹ̀bẹ̀ wa. Orí òkè yóò di ọwọ́ yín o, bàbá, nítorí ẹ sọ pé ọ̀run àpáàdì kì yóò borí ìjọ yín. Bẹ́ẹ̀ náà ni a sì ní ìgbàgbọ́ pé ọ̀run àpáàdì kì yóò borí òkè yìí o, nítorí pé ẹ̀yin Ọlọ́run, ẹ ti gbàdúrà, a ti ké pè yín, a béèrè fún ọ̀pá ìṣẹ́gun. Olúwa, ẹ gbé ọ̀pá ìṣẹ́gun dìde fún wa. Àní ní gbogbo ọ̀nà, ẹ máa gbé ọ̀pá ìṣẹ́gun dìde fún wa. Olúwa, ẹ gbọ́ tiwa, ẹ ṣeun gbogbo tí ń ṣe tiwa ní àṣepé. Nígbà tí a bá máa padà wá ní sórí òkè yìí ní ọ̀sẹ̀ tó ń bọ̀, Olúwa bàbá, ọpẹ́ o ìyìn, Olúwa, ẹ jẹ́ kó jẹ́ tiwa, nítorí ọlọmọ ẹnìkan ṣoṣo, Jésù Kristi Olúwa wa.
Àmín, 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 àmín lórúkọ Jésù.
Jésù.
Ẹ̀jẹ̀ Jésù kò máa ṣàn nínú ayé wa tọmọtọmọ, tilétilé wa. Odi iná Ọlọ́run alààyè, Olúwa kó fi yí wa ká.
Àmín o Jésù.
Ẹnikẹ́ni tó bá fẹ́ dojúkọ wá lójú olójú àlá, ó yá, mo pa á láṣẹ, àgbélébùú Elédùmarè kó fọ́rí wọn tútú in the name of Jesus Christ. Gbogbo ẹ̀yin ẹ̀mí tẹ̀ ń jẹ́ ká gbàgbé ìfihàn Ọlọ́run, àlá Ọlọ́run nínú ayé wa, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, iná orí pẹpẹ kó jó irun in the name of Jesus Christ. Akọ́ pé ó rán ọ̀rọ̀ rẹ̀, ó mú aláradá. Mo gbàdúrà àṣẹ ìmúláradá níbikíbi tẹ́ gbogbo àti ń ṣàìsàn nínú ẹ̀mí nára, ká gba ìmúláradá lẹ́sẹ̀kẹsẹ̀. Ojú ọ̀run wa kó gba ìmúláradá, àlá wa kó gba ìmúláradá, àní níran bàìbàì mọ́ ní orúkọ ti Bàbá, ní orúkọ ti Ọmọ.
Àmín o.
A ó sùn láyọ̀, a ó jí láyọ̀ in the mighty name of Jesus Christ.
Àmín o Jésù.
God bless every one of us. Ìfòyín ọ̀tún kó lọ akótúlé gbogbo wa lórí o, kí ọ̀rọ̀ wa kó dayọ̀.
Àmín o Jésù.
Orúkọ Jésù Kristi Násárẹ́tì mo gbàdúrà.
Àmín o Jésù.
Amen. Amen.
Amen. Amen.
Amen. In Jesus' name fire. Ẹ jẹ́ àṣẹ oore ọ̀fẹ́ papọ̀, oore ọ̀fẹ́. Ẹ jẹ́ àyà kúrò nínú mọ́tò ẹ jọ̀ọ́. Oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́tò Ọlọ́run, dàpọ̀ tẹ̀mí sọ̀kalẹ̀ bí àdàbà, ó máa bá wa gbé.
Ìdàpọ̀ tí ẹ̀mí Ìfẹ́
Wa ó pa láyà tọkọ mọ́, ọkọ̀ Olúwa, nítòótọ́ ire àti àánú yóò máa tọ̀ wá lẹ́yìn ní ọjọ́ ayé wa gbogbo.
Nítòótọ́, ire àti àánú wà lọ́jọ́ ayé wa gbogbo. Láti wà lẹ́yìn wa láti láyé
Ilé Olúwa láyà láéláé.
Olúwa láéláé.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Láéláé.
Akọ àmọ̀nà wa, èmi àtàwọn ọmọ mi àti ilé mi àti Ọlọ́run a wà níwájú Ọlọ́run.
Èmi àti ọmọ mi á wà níwájú Ọlọ́run.
A ṣe ń wá Ọlọ́run alààyè lọ́sàn-án àti lóru.
Ọlọ́run yìí láàárọ̀ lóru.
Ọlọ́run ní fún wa.
Ó di rere fún wa.
Fún wa ní ìsinmi káàkiri.
Ó sì fún wa ní ìsinmi káàkiri.
Fún wa ní ìsinmi káàkiri. Ó ń kọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé àti rere.
A lè ṣe rere.
Èmi àtàwọn ọmọ mi àti ilé mi àti mi àti ìjọ Ọlọ́run.
Èmi àtàwọn ọmọ mi àti ilé mi àtọkọ mi
A wà níwájú Ọlọ́run. A ṣe ń wá Ọlọ́run alààyè lọ́sàn-án àti Ọlọ́run yẹn máa di rírí fún wa.
Á ṣe wá láàárọ̀ Ọlọ́run yẹn di rírí fún wa.
Fún wa ní ìsinmi káàkiri.
Fún wa ní ìsinmi káàkiri.
Ó fún wa ní ìgbésẹ̀ tá a máa gbé àti rere.
Ó fún wa ní ìgbésẹ̀ tá a máa rere.
Èmi àtàwọn ọmọ mi àti ilé mi àti ìjọ Ọlọ́run yàtọ̀ gbogbo àwọn orí òkè yìí, à ń wá Ọlọ́run lọ́sàn-án àti lóru.
Èmi àtàwọn ọmọ mi àti ilé wa. Á ṣe wá ní àwa láàárọ̀ wa.
Ọlọ́run yẹn di rírí fún wa. Ó dẹ̀ fún wa ní ìsinmi káàkiri.
Ó sì fún wa ní ìsinmi káàkiri.
Ọlọ́run máa jẹ́ ó dẹ̀ fún wa ní ìgbésẹ̀ tá a máa gbé, a sì ṣe rere tọmọtọmọ tọkọtaya wa.
Ó sì fún wa ní ìgbésẹ̀ tá a gbé a sì ṣe
In the name of Father and Son and Holy Spirit.
Rere fún wa lórúkọ Amen.
Amen.
Amen. Amen lórúkọ Jésù.
Hallelujah méje o. Praise God.
Hallelujah.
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 Our Lord is good
Thank you, Jesus.
All the time.
all the time. God bless you.